Gbéga o. Ẹ bá mi yìn bàbá lógo. Oníṣẹ́ ìyanu ni o. Àwa mọ̀rẹ́jì o, Ọlọ́run tí mo gbójúlé. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi yìn bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa mọ̀rẹ́jì o, Ọlọ́run wa. Ẹ bá mi gbé bàbá ga. Ẹ bá mi yìn bàbá lógo. Oníṣẹ́ ìyanu ńlá ni o. Àwa mọ̀rẹ́jì iṣẹ́ agbára rẹ̀ láyé mi. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi yìn bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa mọ̀rẹ́jì Ọlọ́run wa. Ìwọ lọ́pẹ́ yẹ. Ìwọ nìyí yẹ. Ìwọ lọ́pẹ́ yẹ. Ọlọ́run ayọ̀, ìwọ nìkan ni. Ìwọ lọ́pẹ́ yẹ, bàbá rere. Ìwọ nìyí yẹ. Ìwọ lọ́pẹ́ yẹ. Ọlọ́run ayọ̀. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ o. Ìwọ nìkan ni ògo yẹ. Ìwọ lọ́pẹ́ yẹ o. Àtóbi jù bàbá rere ó ṣé o. Ìwọ lọ́pẹ́ yẹ bàbá mímọ́. Ìwọ nìyí yẹ. Ìwọ lọ́pẹ́ yẹ, lọ́pẹ́ yẹ o. Ọlọ́run ayọ̀. Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò dẹni ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù. Oyin Olúwa, Olúwa dára, ọba rere. Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò dẹni ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù. Oyin Olúwa, Olúwa dára. Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò dẹni ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù mi. Oyin Olúwa, ọba tó dára ní gbogbo ọ̀nà. Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀. Ó gbé mi ró, èmi ò dẹni ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù. Oyin Olúwa, Olúwa dára. Ọpẹ́ mẹ́ta lèmi yóò ṣe. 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 Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo tún rànú gbà lọ́dọ̀ Ọlọ́run. Ọpẹ́ mẹ́ta lèmi yóò ṣe.
Ọpẹ́ mẹ́ta lèmi ó ṣe. Ọpẹ́ mẹ́ta lèmi ó ṣe. Ọpẹ́ mẹ́ta lèmi ó ṣe. Ọpẹ́ mẹ́ta lèmi ó ṣe. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo ti wọ́n àánú gbà lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ mẹ́ta lèmi ó ṣe. Ọpẹ́ mẹ́ta lèmi ó mọ̀ ṣe o. Ọpẹ́ mẹ́ta ò lèmi ó ṣe. Ọpẹ́ mẹ́ta lèmi ó ṣe. Ọpẹ́ mẹ́ta lèmi ó ṣe. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo tún ránú gbà lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ mẹ́ta lèmi ó ṣe. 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 Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo tún àánú gbà lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ mẹ́ta lèmi ó ṣe. Ọpẹ́ mẹ́ta ní fún bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ọpẹ́ mẹ́ta ní fún bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ọpẹ́ mẹ́ta ni mo mú wá fún ọ bàbá. Ọpẹ́ mẹ́ta ni mo mú wá fún ọ ọmọ. Ọpẹ́ mẹ́ta ò ní mo mú wá fún ẹ̀mí mímọ́. Ọpẹ́ mẹ́ta ò ní mo mú wá fún mẹ́ta lọ́kan. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo tún ránú gbà lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ mẹ́ta lèmi ó ṣe. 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 Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo tún ránú gbà lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ mẹ́ta lèmi ó ṣe. Ó ṣoore mélèé gbàgbé rẹ o bàbá. Ó ṣoore mélèé gbàgbé. Ó ṣoore mélèé gbàgbé rẹ o bàbá. Ó ṣoore mélèé gbàgbé. Mélèé gbàgbé oore rẹ Jésù. Ó ṣeun. Ó ṣoore mélèé gbàgbé nínú ayé mi. Ó ṣoore mélèé gbàgbé rẹ o bàbá. Ó ṣoore mélèé gbàgbé. Ó ṣoore mélèé gbàgbé rẹ o bàbá. Ó ṣoore mélèé gbàgbé. Mélèé gbàgbé oore rẹ Jésù. Ó ṣeun. Ó ṣoore mélèé gbàgbé. Ó ṣoore mélèé gbàgbé rẹ o Ọlọ́run ayérayé o. Ó ṣoore mélèé gbàgbé. Ó ṣoore mélèé gbàgbé rẹ o, akiri ṣoore o. Ó ṣoore mélèé gbàgbé. Mélèé gbàgbé oore rẹ Jésù. Ó ṣeun. Ó ṣoore mélèé gbàgbé bàbá rere. Ó ṣoore mélèé gbàgbé rẹ o bàbá. Ó ṣoore mélèé gbàgbé. Ó ṣoore mélèé gbàgbé rẹ o bàbá. Ó ṣoore mélèé Mélèé gbàgbé oore rẹ̀ Jésù. Ó ṣoore, ó ṣoore mélèé gbàgbé. Wípé ọpẹ́ tèmi, Olúwa ti kóre dé. Títí sálọpẹ́ tèmi o, Olúwa ti kóre dé. Bàbá tí mo ní kò yí já ní kulẹ̀, wẹ́rẹ́ ló ti bá mi ṣe o. Títí sálọpẹ́ tèmi, Olúwa ti kóre dé. Títí sálọpẹ́ tèmi, Olúwa ti kóre dé. Bàbá tí mo ní kì í já ní kulẹ̀, wẹ́rẹ́ ló ti bá mi ṣe. Títí sálọpẹ́ tèmi o, lọ́dọ̀ rẹ bàbá gbà. Olúwa ti kóre dé o. Títí sálọpẹ́ tèmi, Olúwa ti kóre dé. Bàbá tí mo ní kì í já ní kulẹ̀, wẹ́rẹ́ ló ti bá mi ṣe. Títí sálọpẹ́ tèmi, ọpẹ́ tèmi o, Olúwa ti kóre dé. Títí sálọpẹ́ tèmi, ọpẹ́ mi o, Olúwa ti kóre dé. Bàbá tí mo ní kì í já ní kulẹ̀, wẹ́rẹ́ ló ti bá mi ṣe. Èmi dúpẹ́ mo rí àánú gbà. Mo dúpẹ́ mo rí àánú gbà. Mo dúpẹ́ mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Mo dúpẹ́ mo rí àánú gbà. Mo dúpẹ́ mo rí àánú gbà. Mo dúpẹ́ mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Mo dúpẹ́ mo rí àánú gbà. Èmi mà dúpẹ́ o, mo rí àánú gbà. Èmi mọ rírì rẹ̀ o, mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Mo dúpẹ́ mo rí àánú gbà. Mo dúpẹ́ mo rí àánú gbà. Mo dúpẹ́ mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Mo dúpẹ́ o, mo rí àánú gbà. Mo sùn láyọ̀ o, mo tún jí láyọ̀ o. Gbogbo ìrìnàjò mi àná ló yọrí sí rere o. Àánú ńlá ni mo rí gbà lọ́wọ́ àpáta ayérayé. Mo dúpẹ́ mo rí àánú gbà. Mo dúpẹ́ mo rí àánú gbà. Mo dúpẹ́ mo rí àánú gbà lọ́wọ́ àpáta ayérayé. Àpáta Ísírẹ́lì ẹ ṣé. Ẹ̀mí àwọn wòlíì mojúbà rẹ̀. Ìwọ ló ń bá wọn ṣe tí a fi dúpẹ́. Àpáta Ísírẹ́lì ẹ ṣé.
Ẹ̀mí àwọn wòlíì àjúbà rẹ̀. Ìwọ ló ń bá wa ṣe tí a dúpẹ́. Àpáta Ísírẹ́lì, ọpẹ́ mi mọ̀ rẹ́ o. Ẹ̀mí àwọn wòlíì, èyí mi mọ̀ rẹ́. Ìwọ ló ń bá wa ṣe tí a fi dúpẹ́ o. Àpáta Ísírẹ́lì, ẹ ṣé. Ẹ̀mí àwọn wòlíì àjúbà rẹ̀. Ìwọ ló ń bá wa ṣe tí a fi dúpẹ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Mo dá gbogbo ìpadà sọ́dọ̀ rẹ̀. Èyí fún ìrìn àjò abala kejì tí wọ́n tún tẹ̀síwájú pẹ̀lú mi pẹ̀lú agbára rẹ̀. Èyí fún ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ ní gbogbo ọ̀nà láti lè mọ rìn àrìnyè àtàrìnyege nínú ìrìn àjò yìí. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìwọ tó ní ìyìn àti ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìwọ tó yẹ tó tọ́ sí láti mọ gbéga, láti mọ fọkọ́ fún, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ó fún títóbi àtagbára rẹ nínú ayé mi. Ìrìn àjò abala kejì 2024, àní ìwọ lọ́lọ́run alágbára èyí tó darapọ̀ mọ́ mi láti mọ bá mi rìnrìn àjò yẹn. Ìwọ tó ṣe ìrìn àjò ní ìrìn àjò ògo, ìrìn àjò láfẹ́, ìrìn àjò òtúrá fún mi. Mo gbé orúkọ rẹ ga bàbá, mo gbé orúkọ rẹ ga ọmọ, mo gbé orúkọ rẹ ga ẹ̀mí mímọ́. Atóbi jùlọ mẹ́ta nínú ọ̀kan, gba ọpẹ́ àti ìyìn fún títóbi àtagbára rẹ, gba ọpẹ́ àti ìyìn. Èyí fún ọlá àti ọlá, gba ọpẹ́ àti ìyìn. Èmi àní ìmọ̀bẹ̀rù àgbà gbogbogbò Olúwa, àní fún ìrìn àjò yìí tí wọ́n mú mi rìn tó ń tẹ̀síwájú kò láti mọ ìrìn rẹ nínú ògo, nínú ọlá, nínú agbára, nínú títóbi rẹ, èyí tí wọ́n sì ń jẹ́ agbára àti àtìlẹ́yìn fún mi láti lè mọ ìrìn àrìn àti àrìnrìn. O ṣé Ọlọ́run ògo, o ṣé Ọlọ́run ìyìn, o ṣé Ọlọ́run ìyanu, o ṣé ìjìnlẹ̀ fẹ́. Èmi àní ìmọ̀bẹ̀rù gba gbogbogbò títí ayé lèmi ò mọ ìyàn fún títóbi àti agbára rẹ, èyí tí wọ́n tún ti bẹ̀rẹ̀ ní àkànṣe ní àwòrán yìí, àyè láti mọ súre sùn ayé mi, láti mọ bùkún ayé mi fún ògo àti ìlógo rẹ, àní fún títà àti gbégbé àyè láti mọ ké ìdálẹ́ ìgbà wáyé kótó pọ̀ jẹ́ ti bójẹ́ ti mọ. O ṣé Ọlọ́run ìyanu, o ṣé Ọlọ́run ọ̀fẹ́ jùlọ, ìyìn ògo ọlá àti pẹ́ẹ́lú fún orúkọ rẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. A kà nínú ìwé Genesis orí ìkejì. A kà ẹsẹ̀ kejì àti ìkẹta rẹ̀. Genesis 2 ẹsẹ̀ 2 àti 3. Ní ijọ́ keje, Ọlọ́run sì parí iṣẹ́ rẹ̀ tí ó ti ń ṣe. Ó sì sinmi ní ijọ́ keje kúrò nínú iṣẹ́ rẹ̀ gbogbo tí ó ti ń ṣe. Ọlọ́run sì bù sí ijọ́ keje, ó sì yà sí mímọ́, nítorí pé nínú rẹ̀ ni ó sinmi kúrò nínú iṣẹ́ rẹ̀ gbogbo tí ó ti bẹ̀rẹ̀ ṣíṣe. Oṣù keje, oṣù tí ń ṣe ọjọ́ àmì ìbọ́ kúrò lọ́wọ́ ogun bọ́ sínú ìsinmi. Oṣù keje, oṣù tí ń ṣe ọjọ́ àmì ìbọ́ kúrò lọ́wọ́ ogun bọ́ sínú ìsinmi. Kí ló dé tó oṣù keje fi jẹ́ oṣù ìbọ́ kúrò lọ́wọ́ ogun bọ́ sínú ìsinmi, tó fi jẹ́ ọjọ́ àmì? Nítorí wípé kíni, ní ìjọ mẹ́fà lọ́lọ́run fi dá ohun gbogbo, ọ̀run àti ayé àti gbogbo tó wà nínú rẹ̀ àti ènìyàn. Nígbà tó di ọjọ́ keje, ó sinmi kúrò nínú iṣẹ́ rẹ̀ gbogbo tó ti ń ṣe. Ó sì ya ọjọ́ keje sí mímọ́, ó sì bù sí ọjọ́ keje. Ìyẹn wá sọ gbogbo tí ń jẹ́ méje di mímọ́, ó sọ gbogbo tí ń jẹ́ méje di ọjọ́ tí àní àlímọ̀ pè ní ọjọ́ ìsinmi, àkókò ìsinmi, ọ̀sẹ̀ ìsinmi, oṣù ìsinmi, àìkóònù gbogbo tí ń ṣe wàhálà, ìdààmú, ìfòòró àti ogun jíjà ìtí ènìyàn ti lè mọ bá bọ̀ láti ilẹ̀ wa. Èyí tó jẹ́ pé àìwọ̀wò títí mo ní abálájọ tó fi jẹ́ wípé kí ni láti Monday títí di Saturday àyè wà fáwọn ènìyàn láti mọ̀ sùn wọn. Tó bá ti di ọjọ́ keje rẹ̀ tí ṣe ọjọ́ ìsinmi, a lè wípé kí ni ọjọ́ Olúwa ni, gbogbo ènìyàn ni wọ́n mọ́ wà ní ilé. Àwọn tí wọ́n lọ church lọ church, ẹni tó Kírísítẹ́nì àti ẹni tó Kírísítẹ́nì, gbogbo wọn ni wọ́n ṣe kí ni wọ́n sinmi ní ọjọ́ yẹn, yẹn pé kì í sí iṣẹ́ ní ọjọ́ yẹn nítorí pé ọjọ́ ọjọ́ Olúwa. So ọjọ́ keje jẹ́ ọjọ́ àmì ìtókún fún bẹ́ẹ̀ tí pé àmì ìsinmi, Àmì ìfòpin sí gbogbo tí ń ṣe wàhálà àti ìdààmú, àmì ìbọ̀sínú ọlá, ìgbádùn àti ìṣelógo gbogbo. So tó túmọ̀ sí pé láti ọjọ́ ìsinmi àti láti ọjọ́ keje tí ẹ bá ti kú òdúdú, ẹ bá ti bọ́ gbogbo tí ń ṣe wàhálà àti ìdààmú àti ìnira àti ìdààmú gbogbo tí ẹ ti ń bá bọ̀ láti rẹ̀ wá, kò sí tó kú yẹn kú ní pé kíni kí ẹ bẹ̀rẹ̀ sí ní kórè, kí yóò sì jókòó, kí yóò nọ́sẹ̀, kí yóò máa jẹ ayé ọlọ́ba ní gbogbo ọ̀nà bó bá ti tẹ́ ènìyàn lọ́rùn sí, irú èyí tí Ọlọ́run ṣe. Nítorí pé kí ni, lẹ́yìn ọjọ́ keje, nígbà tí Ọlọ́run sinmi ní ọjọ́ keje, a kọ wípé ó tún dá ohun kankan mọ́, ṣùgbọ́n àwọn ohun tó ti dá yẹn ni àwọn nǹkan tó ṣe kíni tí ó ń bójútó nígbà gbogbo, ó sì sinmi kó nínú gbogbo wàhálà rẹ̀. A rí i pé ìdí tó fi dá ènìyàn láti mọ jẹ́ ọba àti alákòóso lórí ohun gbogbo tí ó dá, láti mọ mú káwọn kan yìí kọ́ mọ gbòòrò, kọ́ mọ gbilẹ̀, kó sì mọ so èso rere nígbà gbogbo, kó sì mọ bí sí, kó sì mọ rẹ̀ sí, kí gbogbo wọn kó lè mọ fi ògo àti ìyìn fún Ọlọ́run. Èyí ni pé ní ọjọ́ keje tí ọjọ́ ìsinmi tí ọba ti kọjá báyìí, ìjókòó yẹn ni pé kí ni, ẹ̀rí rere ayọ̀ ní ọ̀tún ní ọ̀tún ní ojoojúmọ́, ẹ̀rí rere àṣeyọrí, ẹ̀rí rere ìbùkún, ẹ̀rí rere ìdálọ́lá, ẹ̀rí rere ìdáláre, ẹ̀rí rere ẹ̀bẹ̀rẹ̀ ti pé à ń ṣeré, à ń ralẹ̀, à ń ra mọ́tò, ẹ̀bẹ̀rẹ̀ ti pé à ń tinú gbéga kan bọ́ọ̀nù gbéga kan, à ń tinú bùkún kan bọ́ọ̀nù bùkún kan, ẹ̀rí rere wípé à ń gba ire ayọ̀ lọ́tún àti lósì, ẹ̀rí rere wípé àní wọ́n fi oríire ayọ̀ wá rere, ẹ̀rí rere ìjẹ ọba, ẹ̀rí rere ìjẹ aláṣẹ, ẹ̀rí rere ìjẹ olórí, ẹ̀rí rere ilé iṣẹ́ tuntun, ẹ̀rí rere àwọn irinṣẹ́ tuntun, ẹ̀rí rere ẹ̀bẹ̀rẹ̀ ti pé bíbọ́ lọ́wọ́ tí ń ṣe àgàn, èyí yóò gbogbo jẹ́ ẹ̀rí rere gbígbádùn kò ní gbogbo tí ń ṣe àsán ọjọ́ tuntun pé ẹ̀rí rere bíbọ́ lọ pápátá lọ́wọ́ gbogbo tí ń ṣe ègún, èpè àti májẹ̀mú rẹ̀, ẹ̀rí rere nípa níní àṣírí ayọ̀ lórí gbogbo tí ń ṣe ìdáwọlé èyí òkú tí ènìyàn lè dáwọlé. So oṣù keje, ọjọ́ keje, àní tí lẹ́tà keje, èyí ń sọ fún wa nípa àwọn ọjọ́ tí a ń pè ní ọjọ́ ìsinmi kúrò nínú wàhálà. Ètò túmọ̀ sí pé méje, ìdábà ti pè ní méje, ó jẹ́ ohun tí a ń pè ní àṣepé, àṣeyọrí, ohun tó jẹ́ ọjọ́ ohun mímọ́ tó sì ní ògo jùlọ. Oṣù keje àwa gbọ́ mi, Ọlọ́run fẹ́ kó yé èmi àti ẹ wípé kí ni, gẹ́gẹ́ bí àyànfẹ́ rẹ̀ tí ó jẹ́, gẹ́gẹ́ bí ẹni tó gbàgbọ́ ní òtítọ́ àti lódodo tí ó kò sì mú nǹkan mímọ́, gẹ́gẹ́ bí ẹni tí ó ń gbé nínú ìfẹ́ àti ní àṣẹ rẹ̀, gbogbo tí ń ṣe ogun jíjà ọjọ́ pípa ayé rẹ̀, gbogbo ẹ̀ pápátá òpin dé bá wọn. Ìsinmi ayọ̀ ó dé bá ayé rẹ̀, ìsinmi ayọ̀ ó dé bá ayé mi, ìsinmi ayọ̀ ó dé bá gbogbo ẹni tí à ń pè ní àyànfẹ́ Ọlọ́run, tí wọ́n gba Ọlọ́run gbọ́ ní òtítọ́ àti ní òdodo, tí wọ́n gbẹ́kẹ̀lé ní òtítọ́ àti ní òdodo, tí wọ́n ò sí nínú pé àyà sọ́tún àbí àyà sósì ní gbẹ́ni lọ sin àwọn ọlọ́run mìíràn àbí lọ tẹríba fún àwọn ọlọ́run mìíràn. Ìsinmi ayọ̀ dé bá àní gbogbo àwọn tí ń jẹ́ àyànfẹ́ Ọlọ́run pápátá, èyí tí wọ́n ṣe kíni, tí ìbẹ̀rù rẹ̀ ó ń gbé inú ọkàn rẹ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà, ìyẹn pé tó ń ṣe gbogbo nínú ìbẹ̀rù Ọlọ́run. Nítorí pé kíni, lẹ́tà keje, gbogbo tí ń ṣe keje, ó ń mú wa rántí ọjọ́ tí Olúwa sinmi kò ní gbogbo tí ń ṣiṣẹ́ rẹ̀. A sì rí i pé Ọlọ́run bù sí ọjọ́ yẹn, ó sì yà sí mọ́ pápátá. Ètò túmọ̀ sí pé gbogbo tí ń ṣe lẹ́tà méje, ó jẹ́ ohun tí a pè ní mímọ́ àti ohun tí a pè ní ìsinmi ayọ̀. So fún ìdí èyí, gbọ́, ìsinmi ayọ̀ ó dé bá ayé rẹ̀, ìsinmi ayọ̀ ó dé bá ayé mi, kó lọ gbogbo iṣẹ́ tó ti ṣe bọ̀ láti ojú ti pẹ́. Ìsinmi ayọ̀ dé bá ayé rẹ̀, ìsinmi ayọ̀ dé bá ayé mi, ìsinmi ayọ̀ dé bá ayé mi kọ̀ọ̀kan wa, kó lọ́wọ́ gbogbo tí ṣe mọ́ ń lé, mọ́ ń bá, mọ́ ń fà, kọ́mọ́ tó lọ́wọ́, àní mọ́ ẹ bẹ́ẹ̀ tí pé mọ́ gún, kọ́mọ́ regun àbí mọ́ gbèrò orere kọ́mọ́ wá sí múṣẹ. Ìsinmi ayọ̀ ó dé báyé gbogbo àwọn àyànfẹ́ pọ́pátá tí ń ṣe ẹni tó gbẹ́kẹ̀lé Ọlọ́run ní òtítọ́ àti lódodo, láì mú nǹkan mímọ́, láì sì wípé kiri Ọlọ́run kọ́ àjò Olúwa wípé kiri ìsinmi ayọ̀ dé báyé ẹni kọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí àyànfẹ́ Ọlọ́run lọ́wọ́ gbogbo tí ń ṣe ogun àgàn ọjọ́ pípẹ́, lọ́wọ́ gbogbo tí ń ṣe ogun ẹ̀gàn ọjọ́ pípẹ́, lọ́wọ́ gbogbo tí ń ṣe ogun ègún, èpè, májẹ̀mú ọ̀ràn àti gbogbo tí ń ṣe ogun ègún ẹ̀jẹ̀, èyí òwò kó wù kó lè jẹ́, àlọ́ gbogbo tí ń ṣe ogun àwọn abínú ẹni lára, àwọn ayọ̀nilẹ́nu pátápátá lákùú síbi kankan. Ṣùgbọ́n kí ló ń tó ṣẹlẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀? Ohun tó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ òun náà ní wípé kí ni, oríire, àṣeyọrí, ìgbéga àti ìṣelógo bẹ̀rẹ̀ láti inú oṣù keje lọ. Ètò jẹ́ pé kí ni, kò sì sí bẹ́ẹ̀ tí pé àkà ẹ̀yìn mọ́ láti mọ̀ sọ pé a mọ̀ dá ohunkóhun kan padà sẹ́yìn, kìkìdá wípé ẹni tó nǹkan bá fẹ́ padà sẹ́yìn fúnra rẹ̀ nípa ṣíṣe kíni, kúrò lójú ọ̀nà tí Ọlọ́run fi sí, kíkúrò nínú ìfẹ́ Ọlọ́run alààyè, kíkúrò nínú jíjẹ́ olótìtọ́ àti olódodo, Yíyà sọ́tún àbí yíyà sósì láti tọ̀ Ọlọ́run mìíràn láti mọ sìn wọ́n. Ṣùgbọ́n ẹni tó bá sì tún gbé nínú òtítọ́ àti òdodo àti ìlànà Ọlọ́run, gẹ́gẹ́ bí ó ti wí wípé yóò sì ṣe bí ìwọ bá farabalẹ̀ pé òun Olúwa Ọlọ́run rẹ tó ṣe gẹ́gẹ́ bí èyí tí mo pa láṣẹ fún ọ, ẹni tó ṣe gẹ́gẹ́ bí èyí tí ó pa láṣẹ, á rí wípé kí ni ó sì tún wà, ó ti bọ́ pátápátá lọ́wọ́ pé ó ti ń ṣe iṣẹ́ ọjọ́ pípẹ́, mọ́sù mọ́tọ̀ mọ́lé mọ́lé mọ́ba àti àgàn àti ẹ̀gàn ọjọ́ pípẹ́, ìdààmú, ìfòòró, àìsàn, ìnira, àìríṣẹ́, àìlákòjọ, àìlábàá bọ́ pátá lọ́wọ́ rẹ̀. Nítorí wípé kí ni ojú rẹ̀ ti rí ọjọ́ keje, ó ti wọnú ọjọ́ keje, oṣù keje, ó ti rí oṣù keje, ó ti wọnú oṣù keje. Bẹ́ẹ̀ ni ó sì ti gba ìsinmi ayọ̀ àti ìṣẹ́gun ayọ̀, ìgbéga ayọ̀. Nítorí pé kí ni Ọlọ́run ti dá ọ láre, ó ti dá mi láre, ó ti dẹ́nu kọ̀ọ̀kan wa láre pátápátá. Kò tún sí ìnira àti ìdààmú àti wàhálà kankan fún ẹnì kọ̀ọ̀kan wa mọ́. Ohun tó kó èmi àti ọkùnrin pé kí ni kí a mọ̀ gbé nínú òfin Ọlọ́run, ká sì mọ rírì ọ̀rẹ́ Ọlọ́run. Ohun mìíràn tó tún dàbí rẹ̀, ẹ jẹ́ ká jẹ́ni tó ń lépa ìjọba Ọlọ́run nínú ohun gbogbo bí lábẹ́ bó ti wù kó rí. Jíjẹ́ má jẹ́ kí ohun ayé àbí ohunkóhun kan nínú ohun tí ń ṣe títí ayé yìí kó ṣe kíni, kó dí wa lọ́wọ́ láti máa tẹjúmọ́ ohun tí ṣe ìjọba ọ̀run, láti máa lépa ìjọba ọ̀run. Nítorí wípé kíni kò sí èrè kankan níbẹ̀ bí kò ṣe pé ìparun, pé kéèyàn jèrè gbogbo ayé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù Kristi, kí ni àǹfààní ènìyàn tó jèrè gbogbo ayé tó ti sọ ẹ̀mí rẹ̀ nù? So nígbà tí ọ bọ́ lọ gbogbo tí ń ṣe wàhálà, iṣẹ́ ojoojúmọ́, iṣẹ́ mọ́lé mọ́ba àìfàtó, tí ó wá gba ìsinmi ayọ̀ bẹ̀rẹ̀ láti inú oṣù keje yìí lọ, tó jẹ́ pé kí ni gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí jọra wọn, gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí légbá, àwọn bẹ̀rẹ̀ sí lé, tẹ̀gẹ́rẹ́ bẹ̀rẹ̀ sí lé. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ti pé ó jẹ́ni tó ń ra lẹ̀ mọ́lẹ̀, tó ń kọ́lé mọ́lé, ó jẹ́ni tó ti ní ògo kan bọ́nú ògo, mọ́tò tuntun ní ojoojúmọ́, ilé ìgbéga tuntun lójoojúmọ́, àṣírí tuntun lójoojúmọ́, ẹ̀rí rẹ̀ lójoojúmọ́, débi wípé kí ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí pariwo wípé èwo ni aláṣejù bàbá àṣetẹ́, èwo ni aláṣejù màmá àṣetẹ́, ṣé òun nìkan lọ́lọ́run fẹ́ràn ni? Mọ́ gbàgbé Ọlọ́run. Máa rántí orin yìí, ìtọ́lórin yẹn kọ wípé kí ni yóò ṣe mí tèmi ò ní lè mọ júbà rẹ? Kí ni yóò ṣe mí tèmi ò ní lè mọ yìn ọ́? Èmi máa ń sọ báyìí wípé kí ni yóò ṣe mí tí fi gbàgbé wípé ìwọ ni Ọlọ́run? Kí ni yóò ṣe mí tí fi kúrò lójú ọ̀nà rẹ? Ọlọ́run má jẹ́ kí n rí, nítorí wípé kí ni ìbámọ́ ṣì rẹ ni ìlé débi tí mo dé. Ètò túmọ̀ sí pé mọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ bí o ṣe wọnú ìsinmi ayọ̀ ìtólógo jùlọ, èyí tọ́nà ti yà sí mímọ́ fún ọ, fún mi, fún ẹnì kọ̀ọ̀kan wa, fún gbogbo àwa àyànfẹ́. Mọ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ sí, mọ́ kíyèsí ara, mọ́ ṣe gbàgbé wípé kí ni lábẹ́ bó ti wù kó jẹ́ aṣẹ́gun tó, lábẹ́ bó ti wù kí ó jẹ́ alágbára tó, lábẹ́ bó ti wù kí Ọlọ́run kó pẹ̀lú rẹ tó, ọkọ̀ ọ̀rọ̀ wípé mo ní ìpè, mo ní fàbíró tó ga, tó gbòòrò jọ, tó gbóná, tó jó hanihani lọ kọ̀ọ̀kan lélẹ́yìí. Sátánì àtijọba òkùnkùn, gbogbo àwọn ìka àwọn ènìyàn níbi tẹ má àwọn ègún, èpè àti májẹ̀mú tó ti bàjẹ́, àwọn ọ̀sọ́ wípé kí ni ó ti sún àwọn ti rẹ̀ wọn. Ojoojúmọ́ ni wọ́n sì tún máa ń lépa àti máa dìde ogun mìíràn. Ojoojúmọ́ wọ́n sì tún máa sọ ọ lọ́wọ́ pé ibo làwọn tuntun lè gbà wọlé láti tó fi mú ọ wálẹ̀ padà. Nítorí pé kí ni ìdùnnú tí wọ́n kọ́ òun ni pé kí ni kó jẹ́ni tí ó ní ìsinmi. Ìdùnnú tí wọ́n kọ́ wípé kò ṣe kí ni kó jẹ́ni tí ìtàn ayé rẹ̀ gbà yí padà rere. Ìdùnnú tí wọ́n kọ́ wípé kí ni kó jẹ́ni tí gbogbo èèyàn mọ̀ kí kó rere. Ìdùnnú tí wọ́n kọ́ kó jẹ́ni tó ṣe kí ni tó fi gbogbo bá kọ́ ní ọpẹ́ orin yìí sí Ọlọ́run, tó sọ nípa títóbi àti ìfẹ́ Ọlọ́run, tó sọ nípa ìyanu Ọlọ́run alààyè. So fún ìdí èyí, má jẹ́ kí ìgbéga ayọ̀, ìsinmi ayọ̀, òmìnira ayọ̀ èyí tọ́lọ́run fún ọ ní tó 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 kó fi ọlọ́kàn balẹ̀ débi wípé wá sọ wípé kí ni o ti débẹ̀. Gbọ́, Jésù Kristi fúnra ara rẹ̀ títí tó fi gòkè lọ sọ́run, tó fi jókòó lápò ọ̀tún Ọlọ́run Elédùmarè, kò sọ pé òun ti débẹ̀ o. Gbọ́, ẹni tí gbogbo wa ń ké wípé òun ló ṣiṣẹ́ ìránṣẹ́ tó tayọ tó pọ̀ jùlọ, ìyẹn ni bàbá Paul Àpọ́sítélì. Ohun tó sọ ni pé títí dìsìn òun sì ń lépa ọwọ́ òun òtítẹ̀, tó túmọ̀ sí pé ó sì tún kíyè sára, ó sì tún sáré ìje rẹ̀ dáradára. Ìwọ náà mọ̀ wípé kí ni kò sí bí ó sì lè gba ìsinmi ayọ̀ tó, o gbọ́dọ̀ mọ kíyè sára kí Sátánì Kọ́ bá ti wọlé sọ lára láti mú ọkọ nínú ìsinmi tí ó tún wá sọ padà sínú iṣẹ́ tuntun mìíràn tó tí ó máa jẹ́ kìkì wàhálà fún ọ. So Ọlọ́run yìí nínú àánú rẹ̀ yóò túbọ̀ mọ́ kó èmi àti ẹ̀ lágbára, ẹnì kọ̀ọ̀kan wa táwọn ẹ̀fọ́ lágbára láti má lè ṣìwàwò nínú ìsinmi ayọ̀ ìta ti gbà yìí tí Sátánì àti òkùnkùn wọ́n fi ní pàtàkì láti dá wa sínú iṣẹ́ tuntun mìíràn mọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára rẹ lórí ayé mi. Èyí fọwọ́ ọ̀tún agbára rẹ èyí tó tún fi mú kóònù gbogbo ṣíṣe làálàá iṣẹ́ ọjọ́ pípẹ́ ni tó sì mú mi wọnú ìsinmi ayọ̀ èyí tí wọ́n gọ́gọ́ fúnra ẹ ti bù sí nínú ọjọ́ keje ní. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yín padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe mo kí ọ kí ọ, mo yìn ọ́ lógo àjùlọ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún àní ọwọ́ ọ̀tún agbára rẹ èyí tí wọ́n fi mú kó nu gbogbo ṣíṣe iṣẹ́ ìlàlà àti ìdààmú ọjọ́ pípẹ́ mi, èyí tí wọ́n ti mú mi wọnú ìsinmi ayọ̀ tó lógo jùlọ, èyí tí wọ́n Ọlọ́run gangan fúnra rẹ ti yà sí mi mọ́ àní ọjọ́ keje ọjọ́ kìíní àná. Olówó ọ̀run mo mọ̀ ṣe o. Èyí fún ọwọ́ agbára rẹ, ọwọ́ ògo rẹ, èyí tí wọ́n fi mú mi bọ́ àríkòlógbò ti ṣe iṣẹ́ ọjọ́ pípẹ́, àní ìdààmú ọjọ́ pípẹ́, ìwàhálà ọjọ́ pípẹ́, èyí tó ti mú wọnú ìsinmi ayọ̀ lọ, èyí tó kún fún ògo àtọ́ láti wá tóbi rẹ, èyí tó fi wọnú ìsinmi ayọ̀ lọ, èyí tí Ọlọ́run ti yà sí mímọ́ nípa agbára àti oore ọ̀fẹ́ àtàánú rẹ. Ọlọ́run lógo jùlọ, mo sọ wípé o ṣe àjùlọ. Bàbá, mo sọ wípé o ṣe èmi mọ̀ṣẹ̀ wà, mo sọ wípé o ṣe ìtorí wípé iṣẹ́ ìlàlá àti ìdààmú Olúwa kò sí lọ́rọ̀ mi mọ́, bí kò sí pé ẹ̀rí rere ayọ̀, ìsinmi ayọ̀ àti ìfọkànbalẹ̀ àti orin ọpẹ́, orin ìlókò mi kúnyẹ̀ ọmọ kan sí Ọlọ́run nígbà gbogbo. Olúwa, gba ọpẹ́ àti ìyìn mi títí lè bí ọ̀pọ̀ yẹn tí mo gbọ́ orúkọ rẹ dá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ẹ̀rọ rẹ iyebíye tí ó tún fi bọ́ mi, tí ó tún mú mi gbọ́ ní òwúrọ̀, tó tún mú kọ́ wọnú ayé mi lọ láti mú kí èmi kí n di aṣẹ́gun pátápátá lọ́wọ́ pé ó ti ń ṣogun àní mọ́ ń ṣiṣẹ́ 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 mọ́ nísinmi. Ètò mú ìsinmi ayọ̀ wọnú ayé mi, tó mú wọnú ìsinmi ayọ̀ kó lọ gbogbo ṣiṣẹ́ iṣẹ́ mọ́ lé mọ́ bá mọ́ fà mọ́ tó mọ́ ní mọ́ kójọ mọ́ rí kójọ iṣẹ́ mọ́ ní ìrọ̀rẹ́ àníkọ́ mọ́ wá sí mu iṣẹ́ ìjẹ́ pé wọ́n fún mi ní ìsinmi ayọ̀ láti jẹ́ pé sọ ó ń lé ó ń bá ó ń rí kójọ bẹ́ẹ̀ ni gbogbo ìran rere rẹ̀ ó sì bẹ̀rẹ̀ sí wá sí mu iṣẹ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ọlọ́run atóbi jùlọ, mo dá gbogbo ògo yìí padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ títóbi àti agbára rẹ nínú ayé mi, èyí tí wọ́n fi mú mi bọ́ ló gbogbo ṣíṣe mọ́ ṣiṣẹ́ àríkárakára àríbíire mọ́ ní ìsinmi, èyí tí wọ́n mú wọnú ìsinmi àrò tó gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni àìnípasẹ̀ kọ́ ọ̀rọ̀ iyebíye, àìnífẹ́ kọ́ ọ̀rọ̀ iyebíye tí wọ́n ti mú mi gbọ́, tí wọ́n ti mú kọ́ wọnú etí mi, ìkọ́ńtọ́ la ayé mi kọjá ní ọ̀tún àti wọn lọ láti lè bọ́ pátápátá gbogbo ṣíṣe ànímọ́ ṣiṣẹ́ bí erin, mọ́ ṣiṣẹ́ bí mọ́ jẹjẹ ìrírí ni, ànímọ́ ṣiṣẹ́ kárakára láìsí bẹ́ẹ̀ sáṣẹ lójoojúmọ́ ni, àní iṣẹ́ mọ́ lé mọ́ bá iṣẹ́ mọ́ kójọ mọ́ rí kójọ, iṣẹ́ mọ́ gùn ànímọ́ rí gùn, iṣẹ́ mọ́ fà kọ́ mọ́ torí lọ́wọ́ ni, àní iṣẹ́ ànímọ́ owó mọ́ wá ànímọ́ rí ni. Olúwa, ìjẹ́ pé ògbómi lọ sínú ìsinmi ayọ̀, ìjẹ́ pé àní láti àkókò yìí lọ, àní mo jẹ́ ẹni tí ọmọ fà tí ó sì mọ́ tó lọ́wọ́, àní ẹni tí ọmọ wà tí ó sì mọ́ rí bẹ́ẹ̀ gẹ́gẹ́, ẹni tí ọmọ bìnrin tí ó sì mọ́ rí gbà gbogbo àní tí ń ṣe ìrẹ́rí gbogbo yóò sì mọ́ wá sí mo ṣe ní ayé mi. Ògo, ìyìn, ọpẹ́ àtọ́lá ní forúkọ rẹ, ọpẹ́ ìyìn àtògo ní forúkọ rẹ. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ògo, èmi mọ̀mọ́ lóore o Olúwa, àní fún ìsinmi ayọ̀ èyí tí ọmọ mi wọ̀ lọ láti bọ́ pápátá lọ gbogbo tí ń ṣe iṣẹ́ kárakára yẹn, àní mọ́ lé mọ́ bá mọ́ fà mọ́tò lọ́wọ́, àní mọ́ gùn mọ́ rìgùn, àní mọ́ nírọ̀rẹ́ kọ́ wá sí mo ṣe. Ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Àjùlọ bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn títí ayé lèmi ò mọ yọ̀ tí mo gbórúkọ rẹ ga. Oṣù Ọlọ́run yanu. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ ọ̀rọ̀ iyebíye tí ọ̀tún mú mi gbọ́ nípa ìfẹ́ ńlá tó ga tó fi fẹ́ mi, ìtí ayé mi sì bọ́ pátápátá lọ́wọ́ bó ti ń ṣe iṣẹ́ àṣekárakára ọjọ́ pípẹ́, ìtó jẹ́ pé ayé mi wọnú ìsinmi ayọ̀ lọ, tó túmọ̀ sí wípé kí ni ẹ̀rí ayọ̀ tó lógo tó ga jùlọ ló kù mí kú tí mo jẹ́ ní gbogbo ọ̀nà.
Ìgbéga ayọ̀ ló kù tí ọmọ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà tí gbogbo yóò sì máa kí mi kú oríire lọ́tún lọ́sì láì sinmi àti ní àṣà rẹ̀. Bàbá àpọ̀sọ wípé ṣe gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́ lógo bàbá, mo sọ wípé ṣe, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, mo sọ wípé ṣe èyí fún ẹ̀kọ́ rẹ̀ ibi yẹlẹ èyí tí o tún mọ gbọ́dọ̀ rẹ̀ láti mú mi wọnú sinmi ayọ̀ mi lọ́pàá bàtà, láti mú wọnú ìtura ayọ̀ mi lọ́pàá bàtà. Ìjẹ́ pé àní iṣẹ́ àṣe kárakára àdìmọ́lé mọ́ bá mọ́ fà mọ́tò lọ́wọ́ kò tún jẹ́ tèmi mọ́, ànímọ́ wa mọ́ wa mọ́ rí kò tún jẹ́ tèmi mọ́. Ìjẹ́ pé ayé mi jẹni tí ó bẹ̀rẹ̀ sí ní ànító àníṣọ́kọ̀ àní àkọ́rọ̀ àṣẹ rẹ̀, èyí tẹ́bi jẹ́ pé ó bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nípa agbára àṣẹ rẹ̀, ànító bẹ̀ jẹ́ kò ní sí láti gba ògo ní forúkọ rẹ̀, yìí ní forúkọ rẹ̀, ayé rẹ̀ bàbá gba ọgbẹ́ àṣírí mi, àní fún ẹ̀kọ́ rẹ̀ yìí bí èyí tó ti mú tó ti mú kọ́ wọnú ayé mi lọ, àní tó sọ mi jẹ́ tó gbà yìí tó fi mú wọnú sí mi lọ pápátá. Ìjẹ́ pé gbogbo tí ń ṣe ìran rere ayọ̀ ọjọ́ pé wọ́n pápátá gbogbo ẹ̀ ojú ohun tó bẹ̀rẹ̀ sí wá sí mú ṣe láì mú ìnira àti ìdààmú àti ìdèwọ́ kankan dání. Ògo ní forúkọ rẹ̀. Àjùlọ bàbá, mo mọ̀ ọ́ lóore, mo gbórúkọ rẹ̀ ga. Àjùlọ Ọlọ́run ayé, mo mọ̀ ọ́ lóore, mo dá gbogbo owó padà sọ́dọ̀ rẹ̀. Mo sọ wípé ògo ló yọ bàbá, àní yìí ní forúkọ rẹ̀. Bàbá gba ọpẹ́, Olúwa gba yìí mi. Títí lèmi ò mọ yìnyín Olúwa ọmọ ṣe, àti lèmi ò mọ yìnyín Olúwa, ògo ní forúkọ rẹ̀ fún ìsinmi ayọ̀ ètí wọ́n mú mi wọnú rẹ̀ lọ́nà. Àní kúrò ní mo ti ṣe iṣẹ́ àní àṣẹ kárakára ni mọ lè mọ bá mọ fà kọ́mọ́tò lọ́wọ́ mọ kó ojú ọkọ̀ àní kọ́mọ́ rí kójọ ni. Òṣìṣẹ́ Ọlọ́run àjùlọ bàbá, òṣìṣẹ́ Ọlọ́run àjùlọ ọmọ, òṣìṣẹ́ Ọlọ́run àjùlọ ẹ̀mí mímọ́. Bàbá àgbà ọpẹ́, Olúwa gba yìí mi, ní ògo láti pẹ́ ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àwáwí kí ni mo ní ṣe níwájú rẹ? Lẹ́yìn ìgbà tá a ti fìdí rẹ̀ múlẹ̀ wípé olóòótọ́ àti olódodo ni ìwọ Ọlọ́run alààyè, bẹ́ẹ̀ ni ẹni rere kan kò sí mọ́ bí kò ṣe ìwọ nìkan ṣoṣo. Àánú rẹ ni mo béèrè fún Ọlọ́run. Ṣàánú fún mi, dárí gbogbo ṣíṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, àwáwí kí ni mo ní ṣe níwájú rẹ? Àìlẹ́yìn kébì kí béèrè fún àánú ọ̀tun lójoojúmọ́, àìlẹ́yìn kébì kí túbọ̀ mọ béèrè fún àánú, nítorí pé asáàtì fìdí rẹ̀ múlẹ̀ wípé ìwọ àníwọ nìkan ṣoṣo lólótìtọ́ àti lódodo, bẹ́ẹ̀ ni ẹni rere kan kò sí bí kò ṣe ìwọ. Olúwa, ìdí mo ṣe gbóhùn sókè tí mo sì ké, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi mọ̀ àmì ní ẹlẹ́ṣẹ̀, àní mi wólẹ̀ ní abẹ́ iṣẹ́ lábẹ́ níbi igi àgbélébùú, àní orúkọ Jésù Kristi. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run àánú o, àánú ni mo béèrè fún. Àwáwí kan kò sí fún mi tí mo fẹ́ ṣe níwájú ìwọ Ọlọ́run alààyè ju wípé kí ni ṣàánú fún mi, bá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ. Ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe orúkọ ìyá mi jì mí, sọ mi di mímọ́ tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Àní ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọ̀yá sọ mi di mímọ́ ní gbogbo ọ̀rọ̀ tó wà fi jọ Ọlọ́run ni. Ọlọ́run àánú, àánú rẹ ni mo béèrè fún. Bàbá dáríjì mi, sọ mi di mímọ́, dáríjì mi, sọ mi di mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. A kọ́ wípé ní ìjọ́ keje Ọlọ́run ti parí iṣẹ́ rẹ̀ tí ó ti ń ṣe, ó sì sinmi ní ìjọ́ keje kúrò nínú iṣẹ́ rẹ̀ gbogbo. Ìwọ náà, ọjọ́ ti pẹ́ tí o ti ń ṣe làálàá, ìdààmú àti ìfòròbọ̀. Àkókò dé láti sinmi kó ní gbogbo iṣẹ́ àti ìdààmú àti wàhálà tó ti ń ṣe bóyá tó ti pẹ́. Èyí tí tó gbọ́dọ̀ fi ìtara gbàdúrà yìí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, mo fẹ́ ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Ẹ̀yà ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Tí ó bá wúlò fún ọ, má dákẹ́, má gbà fún èmi. Ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Gbogbo tí ń ṣe àkọsílẹ̀ àwọn ka ènìyàn níbi ní búburú dáadáa nípa mi láti mọ gbé ogun dìde ní ẹ̀kejì lórí ọ̀rọ̀ ayé mi. Olúwa, àti ohun tí wọ́n fi kọ́ àti ibi tí wọ́n kọ́ sí àti ẹni tó kọ́, Olúwa fẹ́ jẹ́ kí gbogbo wọn kí wọ́n parẹ́ dànù, gbogbo wọn kí wọ́n parẹ́ dànù. Èkejì tó tún dàbí rẹ̀, gbọ́ dáadáa, ṣé ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì ni.
Ayé mi kò di mímọ́ pátá. Kí ni gbogbo tí ń ṣogun àṣeparí àwọn kan ènìyàn èyí tí wọ́n á sọ wípé kí ni tí Ọlọ́run ti bàjẹ́, tí wọ́n sọ pé nínú ìrìn àjò abára kejì 2024 yìí àwọn tó gbé dìde padà láti mọ fi jà ayé mi àbí iṣẹ́ mi àwọn kóhunkóhun kan tí ń ṣe tèmi. Ọlọ́run jẹ́ kí ó di bàjẹ́ pátápátá, kọ́yọ́ dànù àti ogun àti àwọn tí wọ́n bẹ nídìí ogun yẹn. Òmíràn tó tún dàbí rẹ̀, ṣé ìrìbọmi ọ̀tún fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀dí Káfárì. Ọlọ́run wádìí ayé mi kò sì rí ayé mi, gbogbo tí ó fògo fún Ọlọ́run alààyè tí kò múnú wọ Ọlọ́run tó lè wà nínú ayé mi, kí gbogbo wọn kí wọ́n parun pátápátá kúrò nínú ayé mi, yẹn pé kí wọ́n di fọ́, kí wọ́n di fífọ́ dànù kúrò ní ayé mi pátápátá, ọ̀kankan ní o tún gbọ́dọ̀ kù mọ́ nínú ayé mi. Òmíràn tó tún dàbí rẹ̀, ṣé ìrìbọmi ọ̀tún fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀dí Káfárì. Ọlọ́run tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni níbi gbogbo, ní ọjọ́ gbogbo, nígbà gbogbo, níwájú ẹnikẹ́ni yòówù kó wù kiri wa láti inú abala kejì 2024 lọ, kí n máa jẹ́ ní ìdáláre, kí n máa jẹ́ ní ìdáláre ní gbogbo ọ̀nà. Èyí tó jẹ́ èyí tó dájọ́ parí rẹ̀, ṣé ìrìbọmi ọ̀tún fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀dí Káfárì. Oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga àti ṣológo àti ìdálọ́ àti ìdáláre rẹ̀ àti ti ènìyàn gbogbo, kí bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà ju ti abala kìíní ọdún 2024 tá a rí lọ́rọ̀. Tó túmọ̀ sí pé ẹ̀rí ayọ̀ mi kó pọ̀ ní àpọ̀pọ̀pọ̀ jù àpọ̀kún wọn dà sílẹ̀ nínú abala kejì 2024 yìí èyí tí a bẹ̀rẹ̀ sí lò lọ yìí nígbà àti títí gbogbo ọjọ́ ayé mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì mo béèrè fún, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì mo béèrè fún, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì mo béèrè fún. Ayé o Ọlọ́run, nítorí ṣeunfẹ́ àtànú rẹ̀ tó bá tó tó tẹ́tẹ́. Ọlọ́run ayérayé o, àyè nítorí ṣeunfẹ́ àtànú rẹ̀ tó bá tó tó tẹ́tẹ́ ni ẹ̀rí ìrìbọmi ọ̀tún ayọ̀ àyè nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì mo béèrè fún, ẹ̀yà wá ṣe fún mi sẹ́, ìrìbọmi òtútù ayọ̀ àwọn onígbọ́ béèrè fún sẹ́, àìrírò ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ ní Káfárì wá ṣe fún mi. Bàbá, ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ ní Káfárì ni ayé mi ọ̀yà àyíkọ́ àgbà ìyàsí wọn bàtà àyí gbogbo ṣíṣe àkọsílẹ̀ gbogbo bàtà èyíkéyìí yóò tí a ti kọ sílẹ̀ nípa mi àyí níbi ní búburú ní àdára látọwọ́ ẹnikẹ́ni yóò kó wa àyí láti mọ fi ẹ̀sùn kàn mí, láti mọ dábìí, láti mọ fọwọ́ yà mí, àyí ní ọ̀tún láti mọ gbé òjìṣẹ́ ní ẹ̀kejì àyí nínú abala kejì 2024 ta wọ̀ yìí lọ. Olúwa ọ̀yà àyí gbogbo ẹ̀kọ́ ti fi parẹ́ àti ohun tí wọ́n fi kọ́ àti ibi tí wọ́n kọ́ sí àti àwọn tí wọ́n kọ́. Ọlọ́run ara ẹ̀yà gbogbo kí wọ́n parẹ́. Ẹ̀yà ṣe èrè bọ́mi tuntun ayọ̀ fún mi àìrírò ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ Káfárì àìrí gbogbo àkọsílẹ̀ bí búburú àdára gbogbo yòókù tá a kọ nípa mi àì láti mọ fi jìjì ogun lẹ́ẹ̀kejì, àì láti mọ fi ẹ̀sùn kàn mí, láti mọ fi yọ mí lẹ́nu lẹ́ẹ̀kejì àì nínú abala kejì 2024 tá a wọ̀ yìí lọ. Olúwa àti ohun tí wọ́n fi kọ́ àti ibi tí wọ́n kọ́ sí àti àwọn tí wọ́n kọ́ àì ẹ̀rù ṣe èrè bọ́mi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù àì gbogbo kí wọ́n parẹ́ pátá, àì gbogbo kí wọ́n parẹ́ pátá, lẹ́ẹ̀kọ́ sí gbogbo kí wọ́n parẹ́ pátá. Ayérayé ìrìbọmi tuntun ayọ̀ ni mo béèrè fún o lórúkọ Jésù, yà wá ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ nítorí ṣe ìfẹ́ àtànú rẹ̀ tó ga tọ́sán nítorí ṣe ìfẹ́ ìfẹ́ àánú rẹ̀ tó wà tó tó tẹ ọ̀yà wá ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ ní Káfárì ni. Ọlọ́run ayé kí ni gbogbo tí ń ṣe àṣeparí àwọn kan ènìyàn àwọn ẹni bẹ́ẹ̀ ni búburú ni àyè tí wọ́n ti sọ pé àwọn ti ṣe parí ni àbí tí wọ́n ṣe ń pèrò àṣìṣe ni àyè yóò rọ ayé mi gbogbo kóńkó ti ṣe tèmi lẹ́tà kó ní orúkọ Jésù ìyàjọ́ kọ́ bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ báyìí. Ẹ̀yà bá gbogbo ẹ̀jẹ̀ àìgbọ́ ẹ̀kọ́ yọ̀ dànù, àìgbọ́ ẹ̀kọ́ tómi, àìgbọ́ ẹ̀kọ́ tí báyìí pátá, àìgbọ́ ẹ̀kọ́ yọ̀ dànù, àní ọ̀kọ̀ọ̀kọ́ ni wọ́n gbọ́dọ̀ ní pátágbára lórí ayé mi àti gbogbo tí ṣe tèmi. Àìní orúkọ tí ọkọ̀ tó gbọ́dọ̀ ní pátágbára lórí ayé mi àti gbogbo tí ṣe tèmi mọ́. Àìní bí ọ̀sẹ̀ tẹ̀síwájú gbàgbọ́ orí ọ̀fẹ́ àtànú rẹ̀ nínú abala kejì 2024 yìí, àní gbogbo ṣe àṣeparí àwọn kan èdè àwọn ènìyàn ẹni búburú ni Olúwa àní kò tó gbọdọ̀ ní pátágbára kan lórí ayé mi mọ́.
Àánú bàbá.
Àní rí bọ́ bí ọ̀tún ayọ̀ àìrí ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ nígbà gbogbo ìbáyà ṣe fún mi. Iṣẹ́ àwọn kan èdè àní bẹ́ẹ̀ búburú ni ọkọ̀ kò tó gbọdọ̀ ní pátágbára lórí ayé mi mọ́. Tí gbogbo agbára tó yà lórí abọ́ ṣe fún wọn gbé mi lẹ́kọ̀ọ́ àwọn oṣù gbogbo iṣẹ́ ìjẹ́ pátá ní àkóso ibi kankan. Mo ń tẹnu mọ́ lẹ́ẹ̀kan sí Olúwa èrè bọ́ mi tuntun ayọ̀ àìrí ẹ̀jẹ̀ Jésù Kristi mo bẹ̀rẹ̀ bá ṣe fún mi. Olúwa ṣe èrè bọ́ mi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ ní Káfárì ni. Ọ̀yà àìrí ní gbogbo ọ̀nà àìríwájà ayé mi rí ìjà ayé mi. Kí ni àwọn ohun tó wà nínú ayé mi tí ó fògo fún Ọlọ́run alààyè? Kí ni àwọn ohun tó wà nínú ayé mi tí kò fi fún Ọlọ́run, tí kò múnú Ọlọ́run alààyè dùn? Ọ̀yà àìrí nínú ìrìbọ̀ mi àrùn tuntun ti ṣẹ̀jẹ̀ Jésù Kristi ṣe ẹ̀kẹ́ tó tẹ̀ káfárì ni. Ọ̀yà gbogbo wọn, ọ̀yà àìrí kí wọ́n parí pátá kò ní ayé mi, àìrí kí wọ́n jí ìfàtúkò lórí pátá, àìrí kí wọ́n yọ̀ dàbí kó Kó ayé mi, àní mo gbà kó wá lọ ayé mi, àní mo fẹ́ mọkọ̀ ọ̀rẹ́, àní ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ́sẹ̀ kábàárì.
Pátápátá bàbá. Olúwa, mo fẹ́ mo kọ̀ o. Olúwa, ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi bàbá.
Gbogbo pátá àyà kó parẹ́ kó lu ayé pátá, àní kó búyà kó lu ayé pátá, tí gbogbo àní kó jìfà tó kó lu ayé pátá.
Gbogbo wọn pátápátá lórúkọ Jésù. Tí gbogbo tí gbogbo bàbá, ọ̀kankan ò tún gbọdọ̀ ráyè nínú ayé mi mọ́ bàbá.
Ọkọ̀ ní mo tún gbọdọ̀ ráyè inú ayé mi mọ́, ọkọ̀ gbọdọ̀ ní pátápátá inú ayé mi mọ́, ọkọ̀ tó gbọdọ̀ ráyè inú ayé mi mọ́. Àní ohun gbogbo tí ó fògo àti fún ọ tí ó múnú wọlé dùn, àní tó lè wà nínú ayé mi, àní kú wẹ kó di bó fàtí wáyà tí gbogbo gbogbo, àní ọkọ̀ tó gbọdọ̀ ní pátápátá inú ayé mi mọ́.
Ọ̀kankan wọn ò tún gbọdọ̀ rí mi mọ́ nínú ayé mi mọ́. Ní orúkọ Jésù. Olúwa, kọlù wọ́n tí gbogbo tí gbogbo.
Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún o, nítorí ìṣe ìfàtànú ẹ̀ tó wà tó dó tẹ́lẹ̀ bàbá ní orúkọ Jésù yà ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù yà ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi sẹ́ ní orúkọ Jésù Kristi.
Ìrìbọmi tuntun ayọ̀ ni mo béèrè fún o. Ní orúkọ Jésù, Olúwa ṣe fún mi. Nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ìrìbọmi tuntun ayọ̀ fún mi bàbá.
Àníjú tí àtẹ̀yìn wà lọ, àìnígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi gbogbo nínú àjò gbogbo níwájú ẹnikẹ́ni yóò kó òkìní wa.
Ju tàtẹ̀yìnwá lọ bàbá. Olúwa, ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi bàbá.
Àní orúkọ Jésù yà kí n mẹ́jẹ ìdáláre fún gbogbo agbá tó yà kí n mẹ́jẹ ìdáláre, tí gbogbo agbá tó yẹ kí n mẹ́jẹ ìdáláre, àní gbogbo tó bá fi yọrọ kí n mẹ́jẹ ìdáláre, àní gbogbo ọ̀nà kí n mẹ́jẹ ìdáláre, àní gbàgbọ́ yọ kí n mẹ́jẹ ìdáláre.
Olúwa, kí máa jẹ ìdáláre fún bàbá. Gbogbo agbára kí máa jẹ ìdáláre bàbá. Gbogbo ọ̀nà kí máa jẹ ìdáláre bàbá.
Ọlọ́run ayé ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀sẹ̀ kábàá mo béèrè fún ọ bàbá ní orúkọ Jésù yà ṣe fún mi sẹ́, nítorí ìṣe àánú ẹ̀ tó bá tó yà ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi.
Ọlọ́run ayérayé, ìrìbọmi tuntun ayọ̀ ni mo béèrè fún o ní orúkọ Jésù, Olúwa ṣe fún mi bàbá. Olúwa, ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi bàbá.
Ayé mi àní kó tó bọ̀ kún fún ìdáláre ju àtẹ̀wá lọ níwájú ẹnikẹ́ni níbi gbogbo yóò kó òkìní wa ní orúkọ Jésù Kristi.
Ayé mi bàbá. Ní orúkọ Jésù.
Ọ̀yá ìrìbọmi tuntun ayọ̀ mo béèrè fún ọ ní orúkọ Jésù Kristi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi.
Ìrìbọmi tuntun ayọ̀ ni mo béèrè fún o bàbá.
Ọ̀yá ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi, ọ̀yá ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi.
Nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi.
Àní ju abala àkọ́kọ́ àti gbogbo àwọn ọdún àti ìlú kọjá lọ wá, Ọlọ́run ayẹyẹ ojú rere, àánú rẹ, oore ọ̀fẹ́ rẹ, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga àti ìṣòro rẹ, ìdáláre rẹ àti ìbùkún rẹ ṣe àti tí ènìyàn gbogbo àti ẹlẹ́rìí rẹ àti ènìyàn gbogbo.
Àní abala àkọ́kọ́ bàbá tá a ti lò kọjá lọ. Ojú rere, àánú rẹ, ìránṣẹ́ rẹ bàbá. Olúwa, àti ìbùkún rẹ bàbá. Àti ènìyàn gbogbo bàbá.
Ọ̀yá ju àti wọn kébèrè sí ní rí wọn gbà ní ọ̀pọ̀lọpọ̀ ní àtúnlẹ̀ ṣùgbọ́n ní ọkùnrin àṣìlẹ̀ tó bẹ̀rẹ̀ kò ní sẹ́gbà èyí tí ó túbọ̀ sí pé àìní ẹ̀rí rere ayọ̀ mi, ẹ̀rí rere ògo mi, àìkó túbọ̀ bọ̀ sí ju àti wọn lọ, kó túbọ̀ bọ̀ gbilẹ̀ ju àti wọn lọ, àìkó túbọ̀ bọ̀ mi gbogbo àti wọn lọ ní orúkọ Jésù Kristi.
Olúwa, kí n bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà bàbá. Olúwa Ọlọ́run àánú. Ẹ̀rí rere ayọ̀ mi, ẹ̀rí rere ògo mi bàbá. Túbọ̀ sí máa gbilẹ̀ sí bàbá. Ní orúkọ Jésù Kristi.
Ọ̀yá ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi sẹ́, àìní ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfáàrí ni.
Olúwa, ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi bàbá. Nínú ẹ̀jẹ̀ Jésù.
Ọ̀yá àní iye ojú rere, àánú, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga àti ìṣòro dáláre rẹ sẹ́ àti tí ènìyàn gbogbo.
Ojú rere, àánú, ìrànlọ́wọ́. Olúwa, ìdáláre rẹ bàbá.
Olúwa àdékùnbọ̀ ọmọ orí bàtà tí wà lọ, àní ní ọ̀pọ̀lọpọ̀ àní ẹ̀tọ́ ẹ̀sìn bóyá kí n bọ̀ orí bàtà tí wà lọ, àní gbogbo ẹ̀jẹ̀ kò tí mọ orí bàtà tí wà lọ, àní túbọ̀ mọ orí bàtà tí wà lọ.
Olúwa, jẹ́ n bẹ̀rẹ̀ sí máa rí gbà lọ bàbá. Ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n bọ̀rọ̀ mọ́ bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó wà lọ́wọ́ bí ọ̀rọ̀ ayé rẹ bá ṣe ká ọ lára sí. Ó wà lọ́wọ́ bí ọ bá ṣe fẹ́ gbádùn ìsinmi ayọ̀ èyí tí Ọlọ́run mú ọ wọ̀ lọ. Eléyìí a kì í múyàn tipa láti gba eléyìí. Àmúgbà yẹn nímọ̀ràn láti gbà ni gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe máa ń gba gbogbo yẹn nímọ̀ràn. Ó ní ikú rẹ̀ ìyè rẹ̀ yẹn èyí tó bá wù ọ́, ṣùgbọ́n ìmọ̀ràn tòun Ọlọ́run àlàyé ni pé kí ni ẹnì kọ̀ọ̀kan wa ká yan ìyè. So má ṣe gbàgbé wípé lóòótọ́ ó ṣẹ́gun, ó borí nípa ìhóore ọ̀fẹ́ àtànú àti àtìlẹ́yìn Ọlọ́run àti gbogbo àwọn nǹkan ènìyàn nínú abala kìíní ọdún 2024. Ọlọ́run dá ọ láre nítòótọ́, Ọlọ́run fún ọ ní ìṣẹ́gun nítòótọ́, Ọlọ́run gbé ọ̀gá nítòótọ́. A tún ti wọnú abala kejì, Ọlọ́run tún fi oore ọ̀fẹ́ àtànú rẹ̀, ó tún fi dá ọ láre, ó tún fi gbé ọ̀gá, ó tún ṣẹ́gun fún ọ. Àwọn tó ṣẹ́gun nínú abala kìíní yẹn, wọn ò lọ sùn o. Wọ́n rò pé wọ́n lọ sùn o. Àwọn tí wọ́n ti kú, wọ́n ti kú lóòótọ́ àti lódodo, ṣùgbọ́n sọ́mọ àwọn ogun tí wọ́n filẹ̀. Ìdí tó gbọ́dọ̀ kún fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ní ọ̀tún ju tàtẹ̀yìnwá lọ. Gbọ́, jẹ́ kí iyè rẹ kó ṣí. Nígbà tí o bá borí ogun kan tó wọnú ogun tuntun mìíràn, o gbọ́dọ̀ mọ̀ pé ìgbà yẹn lógun tuntun mìíràn tí ó tún dìde yóò tún lágbára ju tàlákọ̀ọ́kọ́ lọ. Nítorí wípé bí ó ṣe ṣẹ́gun àwọn ìka ènìyàn ni, àrò tún kàn wọ́n, àwọn àtúnlọ túnra mú ní ìlọ́po mẹ́wàá àbí tó bá ṣe ṣe jù bẹ́ẹ̀ lọ ju tàlákọ̀ọ́kọ́ lọ. Nítorí pé kí ni, ohun kan ṣoṣo ló wà lágbára títí wọn, káwọn jáyà wálẹ̀. Wọn ò ní nǹkan méjì lágbára títí wọn, nínú agbára títí wọn, nínú ọkàn títí wọn, gbé ká fàyàn lọ́wọ́ sókè o, kò sí bẹ́ẹ̀. Káwọn já ìwálẹ̀ ni àwọn sì ń já wálẹ̀, wọn èyí já wèrè wálẹ̀ o. Ẹni tí ń ṣe gángangan, wọn èyí já wálẹ̀, wọn ò tiẹ̀ rí tiẹ̀ ro gangan. Ṣùgbọ́n àwọn tá a bá pè ní ológo, ọ̀nà kan ṣoṣo tí òfin lè sọ wípé ọ̀ ní nǹkan ṣe pẹ̀lú wọn ni pé kí wọ́n gangan kọ́ sọ wípé ògo rẹ̀ yẹn ó rú dànù, ò nídìí ògo láyé. So ọwọ́ rẹ̀ ló wà, bọ́ bá sì yí ọ sí láti lè gbàdúrà yẹn. Ohun kan tí mo fẹ́ kọ́ wípé abala kejì 2024 tó wọ̀ yìí, mọ̀ wípé Ogun tí ó tún dìde yóò tún burú ju abala kìíní lọ, nítorí pé wọnú ìsinmi ayọ̀ rẹ. Wow, nǹkan ńlá ni, ẹ̀bùn ńlá ni. Wọ́n sì dúró nítorí pé àwọn ọgbà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, kọ́ mi fún un lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Abala kejì ọdún 2024 ni mo tún wọ̀ yìí, èyí tí wọ́n sì mú mi wọnú ìsinmi ayọ̀ mi lọ, ìjẹ́ pé ogun jíjà, ìdààmú, iṣẹ́ àṣekáraká ayé mi ó dópin. Olúwa, iná mi mímọ́ àti agbára rẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ, Olúwa gbé wọ̀ mí, èyí tí èmi ó tún fi lè mọ jẹ́ aṣẹ́gun tó jẹ́ aṣẹ́gun lọ, láti lè mọ gbé nínú ìsinmi yẹn láì mú ìnira kan dání, èyí tí kì yóò ṣe ohunkóhun kan, èyí tí ó tún mú mi padà lọ sí oko ẹrú mìíràn mọ́. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo béèrè fún àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ, bàbá gbé wọ̀ mí lódìdí. Ayérayé, mo béèrè fún àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ, ayé, ní orúkọ Jésù, gbé wọ̀ mí lódìdí. Èmi àyè mọ́ bẹ̀rù, Olúwa, nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ní àkójọjọ, ya gbé wọ̀ mí lódìdí. Àìní ìwọ̀sí àti mú mi kú ọdún gbogbo tí ń ṣe iṣẹ́ làálàá àti ìdààmú àti ìfòòró, ó ti mú wọnú ìsinmi ayọ̀ lọ nínú wọn wíwá irú ọdún abala kejì 2024 lọ. Olúwa, agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ àti àmọ́ gbé nínú ìsinmi ayọ̀ lọ nínú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àti ìdùnnú. Olúwa ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Olúwa, kọ́ mi fún àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ, èyí tí kì yóò ṣe ohun kan àbí agbára kan àbí ìgbìmọ̀ kan, èyí tí ó lè mú mi kúrò nínú ìsinmi yẹn láti mú mi lọ sínú oko ẹrú mìíràn, àbí láti lọ mú mi láti lọ mọ ṣiṣẹ́ àṣekárakára mìíràn. Bàbá, kọ́ mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ, èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, agbé wọ̀ mí lódìdí. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo bèrè fún, agbé wọ̀ mí lódìdí. Ọlọ́run ayérayé, èkún mi fún àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ, èyí jẹ́ pé nínú ìsinmi ayọ̀ tí wọ́n ti mú mi wọ̀ yìí lọ, ẹ̀rọ àní èmi ọmọ gbilẹ̀ sí nígbà gbogbo rere ni, èmi ọmọ tí lóògùn bọ́ọ̀lù ogun ni, àní ayọ̀ àní ọmọ jẹ́jẹ́ nígbà gbogbo, ohunkóhun kan àní kì yóò sì lè mú mi kúrò nínú rẹ̀, àní padà lọ sínú àní iṣẹ́ ẹrú kankan mọ́, àní iṣẹ́ àṣekára kan mọ́. Ọlọ́run, kọ́ mi fún agbára, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run, àkọ́tún agbára àti nẹ́mìí mímọ́ rẹ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí ju tí àtẹ̀yìnwá lọ nínú ìrìn àjò abala kejì 2024 yìí. Olúwa, kémi ò túbọ̀ mọ gbilẹ̀ sí nínú ìsinmi ayọ̀, kí èmi ó túbọ̀ mọ oṣù keje àpè ní oṣù àmì. Olúwa, àrí kí oṣù keje yìí 2024 yìí kó tó àmọ̀ jẹ́ oṣù àmì tó lógo tó ga jù, jẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi èmi ọmọ ṣe àní àjọyọ̀ rẹ̀ wípé oṣù ìtọ́lọ́mú wọnú ìsinmi lọ pátápátá, èyí tí èmi ò sì pọ̀ pé tí èmi ò sì mọ ìnira, òṣì, àṣìṣe àti ìpọ́njú àti ogun kan mọ́. Olúwa, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti nẹ́mìí mímọ́ rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Olúwa, ju tí àtẹ̀yìnwá lọ, àkọ́tún agbára àti nẹ́mìí mímọ́ rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èmi àní èmi nígbà òṣèlú, Olúwa, àkọ́tún agbára àti nẹ́mìí mímọ́ rẹ mo béèrè fún o, ní orúkọ Jésù, gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi mọ gbilẹ̀ sí nínú ìsinmi ayọ̀ tí wọ́n lọ ti mú mi wọlé, èyí tí mo tún mọ pọ̀ sí nínú ìsinmi ayọ̀ tí wọ́n ti mú mi wọlé, èyí tí mo tún mọ jẹ́ alábùkún fún lọ́pọ̀lọpọ̀ ju àti wọn lọ nínú ìsinmi ayọ̀ tí wọ́n ti mú mi wọlé, àyè tí mo tún mọ jẹ́ ẹni ìtayọ, ẹni títayọ nínú ìsinmi ayọ̀ tí wọ́n ti mú mi nípa agbára àṣẹ rẹ̀. Èyí jẹ́ pé oṣù keje tí sọ́sọ àmì àìní ẹ̀rí rẹ̀, àìgbéga, ìṣòro, àìgbé bọ́kò nínú ìsinmi rẹ̀, àyè fi máa jẹ́ oṣù ẹ̀ jẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi èmi ọmọ ọ̀rọ̀ tì láti mọ ṣàjọyọ̀ rẹ̀, àìnípa dídùnnú, àìnípa yíyan orúkọ lógo, nípa gbogbo orúkọ rẹ̀ ga, wípé èyí ni oṣù náà èyí tí wọn náà bomi kò ní wo ti ṣe lára ìdààmú, ìfòòró àti ṣe ìdánilá ayé mi, èyí tó ti mọ ọ́nù ìsinmi rẹ̀ pápátá. Olúwa, kọ́ mi fún àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀. Ó yá, kún fún àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ jẹ́ pé nínú ayọ̀, nínú ìfọkànlẹ̀, nínú ìdùnnú àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀, àyè èmi yóò fi lè mọ ọ̀rọ̀ tí oṣù ṣílẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, àyè láti mọ ṣàjọyọ̀ nínú rẹ̀, láti mọ gbé ògo rẹ̀ ga, láti mọ fọwọ́ àti fọwọ́ pé oṣù èyí tí ń ṣe oṣù àmì ìsinmi ayọ̀, àyè oṣù keje tí wọ́n lọ mú mi kúrò ní mo ti ṣe làálàá àti ìdààmú àti ṣe kíkàràkàrà mi, èyí tó ti mọ ọ́nù ìsinmi ayọ̀ mi lọ. Olúwa, kún mi fún agbára, kún fún ẹ̀mí rẹ̀, kún fún agbára, kún fún ẹ̀mí rẹ̀, ní ẹ̀mí máa agbára mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọ̀rọ̀ rẹ ti jẹ́ kó yé mi wípé ní ọjọ́ keje ìwọ sinmi kúrò nínú gbogbo tí ń ṣe iṣẹ́ tó ti ṣe bọ̀ láti ọjọ́ kìíní tuntun ọjọ́ kẹfà, ó sì bù sí ọjọ́ keje, ó sì yà sí mímọ́. Èyí tó ń fi mí lọ́kàn balẹ̀ wípé kí ni bí mo ṣe bó ṣe mú mi wọnú oṣù keje pẹ̀lú oore ọ̀fẹ́ àtàánú rẹ, èmi náà bọ́ wá bó ti ń ṣe iṣẹ́ àṣekára ọjọ́ pípẹ́ àti ní ọjọ́ pípẹ́. Ọ̀yá, á túbọ̀ kún mi fún àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ, ìgbéga ọ̀tun kó dé báyé mi kó bá dájú àti wọn lọ.
Àṣírí ọ̀tun kó bẹ̀rẹ̀ sí fọnú ayé mi àti wá lọ. Ìran rere ayọ̀ mi wá kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi àti wá lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run alágbára, ó àní mo béèrè fún àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ jù àti wọn ó yá gbé wọ̀ mí lódìdí.
Ọlọ́run alágbára bàbá, mo béèrè fún àkọ̀tun iná ẹ̀mí rẹ bàbá, Olúwa gbé wọ̀ mí bàbá.
Èyí béèrè fún àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ ó yá gbé wọ̀ mí lódìdí.
Mo béèrè fún àkọ̀tun iná ẹ̀mí rẹ.
Àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí.
Àkọ̀tun iná ẹ̀mí rẹ dà, Olúwa gbé wọ̀ mí gẹ́gẹ́ bí ẹ̀kọ́ rẹ bàbá.
Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ rẹ ti fi yé mi pé ní ọjọ́ keje ìwọ sì sinmi kúrò ní gbogbo iṣẹ́ rẹ tí wọ́n ti ṣe bọ̀ láti ọjọ́ keje òjijì ọjọ́ kẹfà, ìwọ sì bù sí ọjọ́ kò sì yà sí mímọ́.
Olúwa Ọlọ́run àwọn bàbá.
Èyí tó ń fi mí lọ́kàn balẹ̀ wípé kí ni àní bẹ́ẹ̀ mi wọ́ bó ti mú wọnú oṣù keje, àní tí í ṣe oṣù abala kejì 2024 yìí, àní ìwọ ti gbomi kúrò ní bó ti ṣe wàhálà, ìdààmú, iṣẹ́ àṣekára ọjọ́ pípẹ́ mi ni, àní o ti wọnú ìsinmi ayọ̀ mi lọ.
Olúwa tó fi mí lọ́kàn balẹ̀ pé bó ṣe mú mi wọnú oṣù keje. Olúwa, ìwọ ti mú mi kúrò ní gbogbo tí ń ṣe wàhálà ìdààmú. Mo ti wọnú ìsinmi ayọ̀ mi lọ.
Èyí tó túbọ̀ pé ìdààmú àti wàhálà kò sí fún mi mọ́. Èyí tí mo ṣe ké o dákọ̀tún bàbá, kọ́ mi fún àkọ̀tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ṣe.
Ìdààmú àti wàhálà ò sí fún mi mọ́ bàbá. Olúwa kọ́ mi fún àkọ̀tun agbára iná ẹ̀mí rẹ bàbá.
Ẹ̀yà kọ́ mi fún àkọ̀tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Ó yá, ìtẹ̀síwájú rere ayọ̀, ìgbéga ayọ̀, ìṣelógo ayọ̀, ìdálọ́lá ayọ̀, àní ìmúṣẹ gbogbo tí ṣe rẹ ìmú pátá ju àti àkọ́bẹ̀ gbogbo wá sí fún àwọn inú orúkọ Jésù.
Tẹ̀síwájú rere ayọ̀ bàbá. Ìdálọ́lá ayọ̀, ìmúṣẹ gbogbo bàbá kọ́bẹ̀ sí ní orúkọ Jésù, kọ́bẹ̀ sì jẹ́ tèmi ní orúkọ Jésù.
Àkọ́bẹ̀ sì jẹ́ tèmi ní orúkọ Jésù Kristi. Àkọ́bẹ̀ sì jẹ́ tèmi ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà ayé mi, àìkó tó bọ̀ gba ìyàsí mímọ́ ọ̀tún, ìgbéga ọ̀tún gbogbo lójoojúmọ́, èyí rere ayọ̀ lójoojúmọ́, èyí tó lógo tó ga tó tóbi ọ̀tẹ̀lẹ̀ pé tó jójú wọn, àyè tí etí ọ̀gbọ̀n tó rí ojú tó rí tẹnu ọ̀rọ̀ rí, Olúwa, àìkọ́bẹ̀ sí nígbà lójoojúmọ́.
Ní gbogbo ọ̀nà ayé mi kó túnbọ̀ lọ mọ gba ìyàsímímọ́ ọ̀tun bàbá. Ẹ̀rí rere ayọ̀ lójoojúmọ́ bàbá. Ó lógo bàbá.
Olúwa, àní tẹ̀síwájú rere àti ògo kọ́bẹ̀ jẹ́ tèmi lójoojúmọ́.
Àkọ́bẹ̀ sí nígbà ẹ̀rí rere ayọ̀ bàbá.
Àní ìsinmi ayọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti ìwà tóbi rẹ, àìní ọ̀pọ̀lọpọ̀ àṣírí ohun rere gbogbo pátá, àìkóso ẹ̀jẹ̀ tèmi jẹ́ tèmi lọ.
Ìsinmi ayọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ títóbi rẹ bàbá. Ní orúkọ Jésù kó sì rẹ̀ mọ́ jẹ́ tèmi lọ.
Ètò ìrẹ́gbẹ́ àní asẹ́sì fìdí rẹ̀ múlẹ̀ wọnú ẹ̀kọ́ rẹ̀ wípé kí ni ẹ̀dí ní ọjọ́ keje wọ́n sì mú kó ní mo ti ṣiṣẹ́ tí wọ́n ṣe bọ̀, àní ó sì bù sí ọjọ́ keje.
Ní orúkọ Jésù. Ní ọjọ́ keje bàbá, o sì bù sí ọjọ́ keje bàbá.
Ọlọ́run ayé rẹ̀ ọba ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ oko Jésù Kristi, àkọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe ayé mi kó akótó bọ̀ gbìnlẹ̀ sí nínú ìsinmi ayọ̀ tí wọ́n ti mú wọ̀ yẹn, àìkó bọ̀ gbìnlẹ̀ sí nínú ògo tí wọ́n ti mú wọ̀ yẹn, ìgbéga aṣọ oore kó tó bọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi lọ, kí gbogbo kó àìkó tó bọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi, kó mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ ju àti wá lọ.
Olúwa kún mi fún agbára àti iná ẹ̀mí rẹ. Ayé mi kó túbọ̀ mọ́ gbilẹ̀. Kó túbọ̀ mọ́ gbilẹ̀ nínú ògo bàbá. Ìgbéga ìṣelógo kó túbọ̀ mọ́ jẹ́ tèmi bàbá.
Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé rẹ bàbá, kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Ní àkọ́tún ju tàtẹ̀yìnwá lọ, kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Nínú rẹ, wàá túbọ̀ sọ mi di àpáta ìdìgbòlù, iná àti ara jóná nínú rẹ. Kí gbogbo tí ṣe iṣẹ́ àwọn ẹ̀ka ènìyàn àti gbogbo iṣẹ́ wọn kó mọ di ìkọlù, ìlọ̀lú àti jíjóru tẹ́rútẹ́rú fún mi. Nínú abala kejì 2024 tá a wọ̀ tó mú mi wọ̀ yìí, wàá túbọ̀ sọ mi di àpáta ìdìgbòlù àti iná àjàrà jòrò nínú rẹ̀. Jẹ́ gbogbo ohun tó bá kọlù mi kọ́ mọ fọ́ tútù, àní gbogbo tí ṣe Sátánì àtàríkìrì àti ìjọba òkun gbọ́ wá gbogbo, àní kọ́mọdé kíkọlù, àní lọ́lùlù àti jíjọ́run fún mi tẹ́rútẹ́rú ju ti àwọn ọdún yòókù tó ti mú mi là kọjá lọ títí jọlọ lónìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ ni mo béèrè fún títà tí wá lọ.
Àkọ̀tun agbára ẹ̀mí náà ni mo béèrè fún.
Olúwa gbé wọ̀ mí. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára nínú ayé mi kò tó nǹkan.
Olúwa gbé wọ̀ mí o.
Olúwa tó kọ́ mi fún àkọ́ agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ.
Iná ẹ̀mí àtagbára nínú ayé mi kò tó nǹkan bàbá.
Àgbọ̀ kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe.
Wá túbọ̀ kún mi fún iná ẹ̀mí àtagbára rẹ bàbá.
Bàbá, àìrírò rẹ sọ mi di àpáta ìdìgbòlù títà tí wá lọ nínú rẹ ṣe.
Nínú rẹ sọ mí di àpáta ìdìgbòlù.
Àyè tó yà sọ mi di àpáta ìdìgbòlù nínú ẹ̀jọ̀ àti wá lọ.
Olúwa sọ mí di àpáta nínú rẹ bàbá.
Sọ mi di iná àti ara jónìrò nínú ẹ̀jọ̀ àti wá lọ.
Sọ mí di iná àtàrà ìjórun nínú rẹ̀.
Olúwa, àní bó sí mo tẹ̀síwájú bó ti mú wọnú sinmi ayọ̀ mi lọ nígbà abala kejì 2024 yìí.
Olúwa bó ṣe mú mi wọnú ìsinmi ayọ̀ lọ bàbá.
Àyè sọ mi di àpáta ìdìgbòlù àti iná àjòrò nínú ẹ̀kọ́ àti wá lọ.
Wá túbọ̀ sọ mí di àpáta àdìgbòlù nínú rẹ bàbá.
Gbogbo ẹnikẹ́ni yòówù tó bá kọ̀ bẹ̀ akọ́mọdé fọ̀ tuntun pátápátá.
Gbogbo ẹnikẹ́ni tó bá kọlù mí, kó mọ di ìkọlù pátápátá bàbá.
Àìnígbà gbogbo ọjọ́ gbogbo gbogbo ọjọ́ ìbí àti wọn lọ. Àìní bí o ti wọnú abala kejì 2024 nínú sinmi ọwọ́nú sinmi ayọ̀ mi lọ. Gbogbo ti ṣe Sátánì àtẹ̀ríkà ìjọba àwọn àyè àti gbogbo agbára wọn, àìkọ́mọdé ìkọlù àti ìlọ̀lọ́lọ́ àti ohun tẹ́rútẹ́rú ní àyè fún mi nígbà gbogbo.
Olúwa, gbogbo tí ń ṣe Sátánì àti ìjọba àwọn ọmọ òkùnkùn gbogbo kó bẹ̀rẹ̀ sí ní kọlù. Olúwa kó bẹ̀rẹ̀ sí ní kọlù, kó bẹ̀rẹ̀ sí ní lọ̀lú.
Àìkọ́mọdé ìkọlù àti ìlọ̀lọ́lọ́ àti ohun tẹ́rútẹ́rú fún mi ní gbogbo ọ̀nà.
Olúwa kó bẹ̀rẹ̀ sí ní kọlù, kó bẹ̀rẹ̀ sí ní jórun pẹ̀lú gbogbo ọ̀nà àti gbogbo ìgbà.
Àìníbikíbi ó kò lè wà nínú gbogbo tí wọ́n bá ṣe, àìníbikíbi ó kọ́ àwọn gẹ́gẹ́ lè wà bó ti wò kó sí àbíkó jẹ́ ìṣòro.
Ní orúkọ Jésù.
Gbogbo tí ṣe Sátánì àtẹ̀ríkà ìjọba àwọn àìní àìkọ́mọdé ìkọlù àti ìlọ̀lọ́lọ́ àti jíjó tẹ́rútẹ́rú fún mi, àìláìmúnira kan dání.
Gbogbo tí ń ṣe Sátánì àti àwọn ọ̀tá ènìyàn. Olúwa kó mọ́ di ìkọlù àti ìlọ̀lú jíjó tẹ́rútẹ́rú láì mú ìnira kankan dání bàbá.
Ọlọ́run, kọ́ mi fún agbára àti lẹ́mìí mímọ́ rẹ̀ ju àti wá lọ. Àtúbọ̀ kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára àti wá lọ nínú rẹ̀.
Olúwa kún mi fún iná ẹ̀mí àtagbára rẹ bàbá.
Àtúbọ̀ sọ mi di àpáta ìdìgbòlù, èyí náà àti ara jòló pátá ju àti wá lọ.
Nínú rẹ̀ wá túbọ̀ sọ mí di àpáta ìdìgbòlù.
Àtúbọ̀ sọ mi di àpáta ìdìgbòlù, èyí náà àti ara jòló nínú rẹ̀ àti wá lọ.
Ní orúkọ Jésù, àpáta ìdìgbòlù. Iná àtàrà ìdìgbòlù nínú rẹ̀ bàbá.
Bàbá, àní tí gbogbo tí Sátánì àtàrí kirikiri ìjọba ogun gbọ́dá gbogbo ègún èpè yabajẹ̀mú rẹ gbogbo ogun ẹ̀jẹ̀ yóò kó kó jẹ, àìkú bẹ́ẹ̀ ti di ìkọlù àti lòlú pátá fún mi, àìní jíjòrò tẹ́rútẹ́rú fún mi
Gbogbo tí ń ṣe Sátánì àtàwọn kékeré. Ègún májẹ̀mú èpè ogun ẹ̀jẹ̀. Ní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí di ìkọlù pá
Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Wàá túbọ̀ sọ mí di ẹrù àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀ ju tàtẹ̀yìnwá lọ. Bó ṣe mú wọnú ìsinmi ayọ̀, ìsinmi ológo lọ ni. Nínú oṣù kejì tí ń ṣe oṣù àmì, Olúwa wàá túbọ̀ sọ mí di ẹrù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀ ju àtẹ̀yìnwá lọ. Gbọ́, ọ gbọ́dọ̀ jẹ́ ẹrù àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn ẹni ibi. Kìí ṣe nípa lílejú koko, kìí ṣe nípa gbígbó mọ́ àwọn ènìyàn náà nínú Ọlọ́run. Nítorí pé Ọlọ́run nìkan ṣoṣo là ń pè ní ẹ̀rù, bàbá ẹ̀rù, ọba ẹ̀rù àti jìnnìjìnnì, èyí tí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi. So nínú Ọlọ́run, ọ gbọ́dọ̀ jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá. Nítorí pé kí ni? Gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní abanijẹ́, afinisùn, akẹ́gẹ́ni, ajánikulẹ̀, agbóguntini, wọn ò gbọ́dọ̀ gbúrò rẹ kí wọ́n mọ̀ tọ́ ara. Wọn ò gbọ́dọ̀ gbúrò rẹ kí wọ́n mọ̀ yàgbẹ́ ara. Wọn ò gbọ́dọ̀ gbúrò rẹ kí wọ́n mọ̀ sáwọgbó. Tí wọ́n máa ń gbúrò rẹ, tí wọ́n bá ti mọ̀ ságbó, tí wọ́n bá ti mọ̀ tọ́ ara, ó rí i pé ojoojúmọ́ lọ́mọjà. Gbogbo àkókò tó yẹ kó mọ fi ṣe kíni, tó yẹ kó mọ fi gbé nǹkan rere ṣe, ló fi mọ jiyàn, ló fi mọ fa wàhálà, ló fi mọ ṣe kíni. Ṣùgbọ́n tó bá jí ẹ̀rù, ó kọ ọ̀rẹ́ lásán gan tí wọ́n bá gbọ́ gan, ò ní fẹ́ mọ̀ bọ́ ń bẹ lára ní bí ó sì nítòsí, wọ́n kọ́kọ́ wá bí gbà lọ́nà ni. So mò ń sọ lè kí ìrẹ́ kó lè bá ṣe. Tó bá jí ẹ̀rù, ọba ẹ̀rù, ọmọ gbọ́, ẹ ta ló ní kẹ́ dákọ̀ rẹ̀? Èmi ò sí ń bẹ̀ o. Kálukú ọmọ yọwọ́ yọsẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ni. Nínú ìsinmi àtọ́lọ̀ wa mú ẹnì kọ̀ọ̀kan wá wọ lọ yẹn, ẹ̀rí ẹnì kọ̀ọ̀kan yà mọ̀ pọ̀. Gbogbo tí ń jẹ́ ògo rẹ̀, ó rí wípé lọ́wọ́ kan ni wọ́n mọ̀ jùlẹ̀. Èmi ò sí bẹ́ẹ̀, èmi ò sí bẹ́ẹ̀ o. Tó bá ti dé pé èmi ò sí bẹ́ẹ̀, èmi ò sí bẹ́ẹ̀, kí ni tí ó tẹ̀lé? Ó ní pé wọ́n jọ̀wọ́ gbogbo tí ń ṣe ògo rẹ̀ sílẹ̀ fún ọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ ju àti ẹ̀ wá lọ. Tóbi wọ́n láti wọ́n ló mú mi wọnú ìsinmi ayọ̀ ìdólógo jùlọ tí ń ṣe oṣù keje abala kejì 2024, tó bẹ̀rẹ̀ abala kejì 2024, èyí tí kò lẹ́gbẹ́ tí ò lójú wọn tí wọ́n lọ́n gẹ́gẹ́ ti yà sí mímọ́. Kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ tó ju àti ẹ̀ wá lọ. Wá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú ọ̀pọ̀ bàtà èyí tí ń gbé gbogbo tí ń ṣẹ̀rù àti jìnnìjìnnì mi tó bẹ́ẹ̀ débi wípé àdìsẹ́ kì yóò lè sí àtakò àbí ìrora àbí ìnira kankan fún ayé mi mọ́. Ibikíbi láti gbégbé iṣẹ́ àti dánwò, àmúyó bí ọtí wáìnì dídùn ni wọ́n mọ̀ mọ ìjà ara wọn tí wọ́n sì mọ jẹrẹ ara wọn run. Àní wọ́n mọ̀ jì sínú gbogbo kòtò, inú kòtò ni wọ́n mọ̀ jì sí fúnra wọn, ilẹ̀ yóò mọ̀ ga jù wọn lọ, wọ́n sì mọ̀ tẹ̀sẹ̀ bọ́nú àwọn tí wọ́n bá jẹ sílẹ̀ fúnra wọn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára, ìwọ Ọlọ́run ẹ̀rù, èyí nẹ́mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún ní àkótó ya gbé wọ̀ mí lójijì. Èyí nẹ́mi mímọ́ àti agbára rẹ mo bèrè ní àkótó ya ní orúkọ Jésù gbé wọ̀ mí. Tẹ̀bí ìwọ ni Ọlọ́run ẹ̀rù tó gbé gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo mi. Àní ọba ẹ̀rù àti jìnnìjìnnì láti tó ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi. Olùwàtúbọ̀ kọ́ mi fún nẹ́mi mímọ́ àti agbára rẹ àti máa lọ. Bó ti gbogbo ọdún sinmi ayọ̀ ìṣe àtọ́lógo tí wọ́n ṣe yàsímọ́ tí ṣe àyè oṣù kejì tó bẹ̀rẹ̀ apá kìíní 2024, àyè tó kún fún oṣù àmì rere ni. Olúwa àtúbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà lójú àti máa lọ. Èyí tí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnì gbogbo mi tó bẹ̀rẹ̀ débi wípé àdínkù ogun sí gbọdọ̀ sí ìdílé àti orí àti ní àti àtakò àbí ìyọnu kankan mọ́. Ìjẹ́ pé ẹnikẹ́ni yòókù tó bá tún fi dìde ogun mìíràn lẹ́ẹ̀kejì àbí ìyọnu àbí ìnira àbí ìlú aláìdààmú kankan mìíràn lẹ́ẹ̀kejì, àìní torí ọ̀rọ̀ ti tèmi àbí òkú nǹkan ṣe tèmi, àní àmúyọ́ bí ọtí wá ìdandan, àní wọ́n bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ ara rẹ̀ ṣe, àmúyọ́ bí ọtí wá ìdandan, àní wọ́n bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ ara rẹ̀, àní bẹ́ẹ̀ ni yóò mọ̀ jísùn gbogbo tí ṣe kòtò ìtọ́ nǹkan fọwọ́ ara rẹ̀ wá, bẹ́ẹ̀ ni àyọ̀ mọ̀ ti ṣe bọ́nú gbogbo àwọn tó nǹkan dẹ sílẹ̀ fúnra rẹ̀. Bàbá kọ́ mi fún orí náà mímí àti agbára rẹ̀, na sọ mi di ẹ̀rù láti jìjìrá nínú rẹ̀. Ìjọ pé àní kì yóò tún ṣe ewu kó wukọ agbára kágbára ìjọba kí ìbá àní ẹnikẹ́ni gbìmọ̀ kí gbìmọ̀ kan èyí tí yóò tún lè dìde ogun lẹ́ẹ̀kejì mọ́, àyè láti mọ dìde ìyọlọ́ni fún mi lẹ́yìn tí wọ́n lọ́wọ́ àlàyé ti mú wọnú sinmi ayọ̀ lọ, àyè pẹ̀lú gbogbo agbára rẹ̀ èyí tí wọ́n ti fi sinmi ayọ̀ lọ fún ayé mi tí gbogbo tó fi jọ́ lọ́rùn ni, àyè láti mọ òye fúnra, láti mọ iye orúkọ, láti mọ jẹ́rìí sábà títóbi, láti mọ sọ nípa títóbi rẹ̀ ni. Olúwa bàbá kọ́ mi fúnlẹ̀ mi àtàbà sọ mi di ẹ̀rù lá nínú rẹ̀ jọ̀tọ̀ lọ, ẹ̀ á sọ mi di ẹ̀rù lá nínú rẹ̀ jọ̀tọ̀ lọ. Àyè gbogbo ìgbìmọ̀ kígbà agbára kábàá ìjọba ìgbà ẹnikẹ́ni yóò kó tó bá sọ pé òun fẹ́ dìde ogun mìíràn lẹ́ẹ̀kejì iṣẹ́ Olúwa àti owó àti ẹgbẹ́ àti gbogbo wọn, àyè kí wọ́n jẹ ojú ọmọ wọ́n bẹ̀ sí mú ẹ̀jẹ̀ àwọn ní àbúrò àti wọ́n lọ, àyè kí wọ́n bẹ̀ sí jẹ sínú ọ̀fun yẹn bá gbẹ́rẹ́ fún wọn, àyè ilẹ̀ kọ́ ga ju gbogbo wọn lọ, àyè kẹ́sẹ̀ wọn kọ́ bẹ̀ sí wọnú àwọn dàgbẹ́rẹ́ sílẹ̀ fúnra wọn. Ọlọ́run àyà kọ́ mi fún lẹ́ẹ̀mí àtàgbára rẹ̀ sọ mi di ẹ̀rù láti jìjà nínú ẹ̀tọ́ lẹ́gbẹ́ tó ń dáná àwọn tí ó ní ọjọ́ lójú.
Àti jìnnìjìnnì ńlá nínú
Agbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ó ní ire mi dé, ire ayọ̀, ire mi káàbọ̀, ire mi wọlé dé, ògo mi dé, tèmi mọ́ sọ, ògo ayọ̀, ògo mi káàbọ̀, ògo mi wọlé dé. Ìwọ ńkọ́? Ṣé ògo rẹ ti dé? Ṣó ti padà sínú ayé rẹ, ṣó ti bẹ̀rẹ̀ sí í lò? Káwọ́ méjèèjì sókè. Bàbá, ọwọ́ ọ̀tún agbára rẹ ló fi mú mi wọnú ìsinmi ayọ̀ lọ. Èyí tí ń ṣe abala kejì ọdún ìsinmi oṣù keje tí ń ṣe ọjọ́ àkọ́kọ́, tí ń ṣe oṣù àkọ́kọ́ ìtọ́bẹ̀rẹ̀ abala kejì ọdún, abala kejì ọdún 2024 yìí. Olúwa, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ire àti ìpín mi, ògo mi, àyànmọ́ mi, kó di gbígbà fún mi láì kò síbi kankan. Láì kò síbi, gbogbo ẹ̀ kó di gbígbà fún mi. Èyí tí mo ti ń béèrè fákọ̀ọ́sún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa gbé wọ̀ mi. Gbogbo tí ń ṣe ògo mi, àyànmọ́ mi, ṣẹ̀dá mi, ire ayé mi, àṣeyọrí mi, kó di gbígbà fún mi pápátá láì kò síbi kankan. Nítorí pé ìwọ sá ti mú wọnú ìsinmi ayọ̀ mi lọ. Ìwọ ti mú wọnú ìtura mi lọ. Èyí tí ìwọ lọ́gọ́gọ́ ti yà sí mọ́ fúnra rẹ. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àtàgbà gbogbo tí ń ṣe ògo mi, àyànmọ́ mi, ilẹ̀ mi, ṣeré mi, èyí mọ̀ nǹkan náà kí ni àwọn nǹkan rẹ. Olúwa, gbogbo ẹ̀ kó di gbígbà fún pátá láì kàn síbi kankan. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti lẹ́mìí mímọ́ rẹ mo béèrè fún bàbá, gbé wọ̀ mí lódìdí. Àìní tẹ́bí ọwọ́ ọ̀tún agbára ńlá rẹ ni wọ́n sáfi mú mi jáde. Àìríro oṣù ní abala kìíní ọdún, oṣù wọnú abala kejì lọ, èyí tí ń ṣe abala oṣù keje tó bẹ̀rẹ̀ abala kejì ọdún tuntun, èyí tí ń ṣe oṣù àmì, tí ń ṣe oṣù sinmi ayọ̀ mi. Ìwọ ló mú wọnú sinmi ayọ̀ mi lọ, tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀. Nítorí ìfẹ́ látọ̀ fẹ́ mi àti irú àánú tí mo rí gbà lọ́dọ̀ rẹ̀. Èyí tí mo ti kẹ́ àyè ọ̀pọ̀ kọ́ mi fún àkọ́tún agbára àti lẹ́mìí mímọ́ rẹ ṣe. Àpọ̀ kún fún àkọ́tún agbára àti lẹ́mìí mímọ́ rẹ. Ohun gbogbo tí ṣe ògo mi, àyànmọ́ mi, ṣẹ̀dá mi, ire ayé mi, mọ́tò mi, ilé mi, iṣẹ́ mi àti irúṣẹ́ mi gbogbo pátá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá kó di gbà fún mi láì mú nira kankan dání. Àní kó di gbà fún mi láì mú nira kankan dání. Àní kó di gbà fún mi kó sì máa di lò fún mi nípa agbára àti àṣẹ láì mú nira kankan dání. Bàbá, kọ́ mi fún àkọ́tún agbára àti lẹ́mìí mímọ́ rẹ. Èyí lẹ́mìí mímọ́ àti àkọ́tún agbára mo bèrè fún agbówọ̀ mi lódìdí. Èyí lẹ́mìí mímọ́ àti àkọ́tún agbára mo bèrè fún agbówọ̀ mi lódìdí. Èyí lẹ́mìí mímọ́ àti àkọ́tún agbára rẹ dá bàbá ya gbówọ̀ mi lódìdí. Ohun gbogbo tí ṣe ògo mi, àyànmọ́ mi, ṣẹ̀dá mi, ire ayé mi, ìgbéga mi, àṣeyọrí mi, rere gbogbo pátá, iṣẹ́ mi, ilé mi, àdúgbò mi àti gbogbo tí ṣe ìgbéga mi, kó mi pátá. Ọ̀yá kó di gbà fún láì mú nira kankan dání. Ó ní pé ọwọ́ ọ̀tún agbára ìwọ tí mo wọnú ìsìn lọ, ìtọ́jú mọ̀ pé àní iṣẹ́ mọ̀ iṣẹ́ bèrè mọ̀ jẹjẹ ní kò ṣe tèmi mọ́, àní mọ́ lé mọ́ bá kì í ṣe tèmi mọ́, mọ́ fà mọ́tò kọ́ mọ́tò lọ́wọ́ kì í ṣe tèmi mọ́. Olúwa kọ́ mi fún agbára, ọ̀yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, kún fún àkọ́tún agbára, ọ̀yá kún fún ẹ̀mí rẹ, kún fún àkọ́tún agbára, àní kún fún ẹ̀mí rẹ. Olúwa ní orúkọ Jésù Kristi, gbogbo tí ṣe ògo mi, ilẹ̀ mi, ìgbéga mi, ṣeré mi, rí ire, àṣeyọrí mi pátá, àìrí rẹ bóyá kọ́ bẹ́ẹ̀ tí kò ti gbà fún pátá, ìgbésí kò síbi kankan. Ọwọ́ yòówù àkójú gbà fún pátá, àní kò sì mọ̀ jí lófin nípa agbára tó fi jọ́ lọ́rùn ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́, nínú abala kejì, abala àkọ́kọ́ 2024, bóyá ògo rẹ lè mọ́ fọ̀n bó ti yẹ kó fọ̀n, ṣùgbọ́n nínú abala kejì 2024 yìí, ògo rẹ bọ̀ ọ gbọ́dọ̀ fọ̀n ju bí ìwọ gẹ́gẹ́ sí lérò lọ. Àbí kí n sọ báyìí, nítorí pé àwa yóò ní dìjà, ògo mi ọ gbọ́dọ̀ fọ̀n ju bí èmi gángan ṣe lérò lọ, àbí ju bí èmi gángan ṣe retí lọ. So ìdí nìyí tí mo fi gbọ́dọ̀ ké, tó gbọ́dọ̀ ké, ẹnì kọ̀ọ̀kan gbọ́dọ̀ ké, Olúwa kọ́ mi fún àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó kún fún èrè ìbùkún rẹpẹtẹ látòkè látòrí tèmi mọ́ wá, tó bẹ́ẹ̀ jẹ́ kò ní sí láti gbà ayá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn. Àníṣe ìrìn àjò ògo mi nínú abala kejì 2024, ìpolówó ọ̀tún agbára tó fi mú mi wọnú ìsinmi ayọ̀ mi lọ gẹ́gẹ́ bí o ṣe wí. Ọ̀yá kó tó bọ̀ tayọ ju bí èmi kankan ṣe fojú sùn lọ àti bí mo ṣe retí lọ. Kí ohunkóhun kan kó má ṣe ní àṣẹ àtagbára àti ipá láti lè mú kí ìrìn àjò ògo mi kó tún wọ́ nínú abala kejì 2024. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Jésù Kristi.
Bàbá, àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún yàgbé wọ̀ mí lójijì.
Olúwa, àkọ́tún agbára Olúwa gbé wọ̀ mí bàbá.
Àní agbára àti ẹ̀mí mímọ́ rẹ ayé mi, èyí tí bẹ́ẹ̀ kò tó kọ́ àpọ̀ kọ́ mi fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ṣe.
Agbára tí ẹ̀mí rẹ̀ Olúwa gbé wọ̀ mí fákọ̀tún àti mímọ́ rẹ̀.
Tí gbogbo agbára tó fi yàtọ̀ kọ́ mi fún ẹ̀mí àti agbára àti ẹ̀mí mímọ́ rẹ tó àti wọn lọ ṣe.
Tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run bàbá.
Ìrìn àjò abala keje ọdún 2024 yìí, èyí tí wọ́n ti fowó ọ̀tún agbára mú wọnú sinmi ayọ̀ mi lọ tí ń ṣe oṣù keje abala kẹgbẹrẹ abala keje 2024 yìí.
Olúwa Ọlọ́run àánú, èyí tí wọ́n ti fọwọ́ agbára rẹ bàbá ní orúkọ Jésù.
Olúwa, àríkí èrè kóòrè ayọ̀ àìrìtú àìṣe pàdé àkùnrin ṣe èyí tó kún fún èrè ayọ̀, èrè bùkún, èrè rẹpẹtẹ, èyí tó kún fún ògo ọlá àti ìbùkún àti gbé àṣìlógo rẹ táyì tó àìṣe pàdé àkùnrin àkọ́bẹ̀ ti di kí ó kó fún mi sẹ́ tó bẹ́ẹ̀ jẹ́ ìkòní sí láti gbà.
Olúwa, èrè kórè ayọ̀ ní orúkọ Jésù tó kún fún èrè ayọ̀, ìbùkún, ògo rẹpẹtẹ bàbá, ìṣelógo rẹ láìní láìní ṣẹ́kù bàbá tó bẹ́ẹ̀ gẹ́.
Bàbá, kọ́ mi fún àkọ́tún agbára àti lẹ́mìí mímọ́ rẹ ṣe èyí lẹ́mìí mímọ́ àti agbára rẹ gbogbo fún agbé wọ̀ mí lójijì.
Olúwa, kún mi fún àkọ̀tun iná ẹ̀mí rẹ bàbá. Iná ẹ̀mí àtagbára rẹ mo béèrè fún o.
Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àtúntò àìṣe pàdé àkùnrin àṣìlẹ̀ àìtó bẹ́ẹ̀ jẹ́ ìkòní sí láti gbà èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ èrè ayọ̀, ìbùkún rẹ, ògo rẹ, ọlá àti àtìgbà aládàláre rẹ, àrí àṣeyọrí rere, èyí tó bẹ́ẹ̀ jẹ́ kò tó yà kó yà kí bẹ̀rẹ̀ sí ní kó báyìí.
Olúwa gbé wọ̀ mí lójijì bàbá. Olúwa tó bẹ́ẹ̀ gẹ́, èrè ayọ̀, ìbùkún rẹ, ọlá rẹ bàbá, àṣeyọrí oríire rẹ bàbá.
Ìjẹ́ pé ẹnikẹ́ni ohun kò ní ṣe àyè láti lè mú kí ìrìn àjò gomi kó tó wọlé mọ́.
Olúwa kí n bẹ̀rẹ̀ sí ní kó báyìí. Ẹnikẹ́ni bàbá,
Ìgbọ́n tí ìrìn àjò gomi yóò tún bọ́ fọ́ ju bí èmi Gẹ́sì láti mo ṣe fojú sùn lọ.
bí èmi gan ṣe lérò lọ bàbá.
Bàbá, ẹ̀yà kún mi fàgbà àti náà mímọ́ rẹ, ńlá kún fàgbà àti náà mímọ́ rẹ, Olúwa kún fàgbà àti náà mímọ́ rẹ.
Olúwa kún fún agbára àti ẹ̀mí àgbà rẹ bàbá.
Olúwa, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ya kí bẹ̀rẹ̀ sí ní kó àní ìkórè tó fọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti gbígbéga ìṣòro rẹ, èrè ayọ̀ rẹ, ìbùkún rẹ, ìgbé láti òkè wá ní àìtúndà ìṣòro ní ọkùnrin àti rẹ tó bẹ̀ jẹ́ kò sí láti gbà.
Olúwa kún fún agbára rẹ. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ kí n bẹ̀rẹ̀ sí ní ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èrè ayọ̀, èrè ìbùkún láìní tó láìní ṣẹ́kù bàbá.
Ìjẹ́ pé ìrìn àjò góòmù nínú abala kejì 2024 yìí, èyí tí wọ́n ti fọwọ́ tó agbára mú wọnú ìsinmi ayọ̀ mi lọ́dọ̀, àní yóò fi lè gbé rẹ̀, yóò fi lè gbòòrò, yóò fi lè tayọ tútù abala kọ̀ọ̀kan lọ, èyí tí kì yóò so okòwò kan tí ó mú kí ìrìn àjò gómi kọ́ wọ́ àní nínú abala kejì 2024 yìí.
Ní orúkọ Jésù. Olúwa tó ti fọwọ́ ọ̀tún agbára rẹ, Olúwa yóò fi lè gbilẹ̀, yóò fi lè tayọ àkọ́kọ́ lọ bàbá. Ní orúkọ Jésù.
Olúwa ọmọ kún fún agbára, ọ̀yà kún fún ẹ̀mí mọ́ rẹ̀, ọ̀yà kún fún agbára, kún fún ẹ̀mí mọ́ rẹ̀.
Olúwa kún fagbára rẹ. Olúwa kún fẹ́mi mọ́ rẹ bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àmín orúkọ Jésù.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àní ẹ̀kọ́ rẹ̀ láti fi yé mi wípé ní ọjọ́ keje ìwọ sinmi kúrò ní gbogbo iṣẹ́ tó ń ṣe. Oṣù keje la wà yìí, lẹ́tà keje náà tó ń bẹ nínú rẹ̀. Ọlọ́run, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ pé ìwọ mú mi wọnú ìsinmi ayọ̀ lọ, oṣù keje jẹ́ oṣù àmì. Ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi èmi ọmọ rántí rẹ̀ láti mọ fi yọ̀ níwájú, láti mọ fi yìn Ọlọ́run lógo wípé oṣù tí wọ́n mú wọnú ìsinmi àlọ́ kúrò ní gbogbo tí ń ṣe làálàá iṣẹ́ àṣekárakára ọjọ́ pípẹ́. Ìdí mo ṣe ké o, ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ dà, ọ̀yá gbélé mi lórí. Ọwọ́ ọ̀tún wa agbára mo béèrè fún o, èyí tó ṣohun láti ṣohun yanu, èyí tá à ń gbéga lórí rẹ̀, ọ̀yá gbélé mi lórí, súre fún mi. Bí wọ́n sì mú wọnú ìsinmi ayọ̀ yẹn, àní ìsinmi ayọ̀ kó túbọ̀ mọ gbilẹ̀ sínú ayé bó ṣe gbilẹ̀ lọ, kí túbọ̀ mọ ṣeré nínú ẹ̀ bó ṣe ṣeré ju tàtẹ̀ wá lọ. Àní bẹ́ẹ̀ ni ìgbéga ayọ̀ kó tó bọ̀ jẹ́ tèmi bó ṣe jẹ́ tèmi lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù. Orúkọ Jésù Kristi.
Ọlọ́run ayérayé bàbá, èyí dé àrí oṣù keje tí í ṣe oṣù àmì àrí ìṣelógo tí Ọlọ́run mú mi kú tó bẹ̀rẹ̀ owó abala kejì 2024 tí Ọlọ́run mú mi kú ní gbogbo ti ṣe ìṣìlálà àti ìdààmú àti àṣekára ọjọ́ pípẹ́ ni tó sì mú wọnú ìsinmi ayọ̀ mi lọ ní orúkọ Jésù.
Ọlọ́run ayérayé bàbá. Èyí oṣù keje, oṣù àmì ìṣelógo. Olúwa Ọlọ́run alààyè mú mi kúrò níbẹ̀. Olúwa làálàá àti ìdààmú. Ọlọ́run tó ti mú wọnú ìsinmi ayọ̀ mi lọ bàbá lórúkọ Jésù.
Tí mo ṣe ké o, ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ dà. Ètò pé ẹ̀kọ́ rẹ̀ láti fi yé mi wípé ní ọjọ́ keje ìwọ sinmi kó ní gbogbo ti ṣe iṣẹ́ rẹ gbogbo, o sì bù sí ọjọ́ keje, o sì yà sí mímọ́.
Ọwọ́ ọ̀tún agbára rẹ dà bàbá. Olúwa Ọlọ́run àánú bàbá.
Bàbá, àrígbọ́ ọwọ́ ọ̀tún wa agbára lé mi lórí, ọ̀yà súre sínú ayé tèmi náà, ọ̀yà yà mí sí mi pátá.
Olúwa Ọlọ́run àánú. Ọwọ́ ọ̀tún agbára rẹ Olúwa gbé lé mi lórí bàbá.
Àìrínú òsì bí ayọ̀ tí wọ́n náà ti mú mi wọ́n lọ́dẹ.
Olúwa súre sínú ayé tèmi náà bàbá.
Olúwa, àrí ẹ̀yẹ kó tó mọ gbilẹ̀, kó tó mọ gbàgbé sí láti mọ ṣe rere.
Ní orúkọ Jésù. Olúwa àyè kó tó túbọ̀ mọ́ gbilẹ̀.
Àrí ìsinmi ayọ̀ yẹn kó tó mọ gbòòrò, kó tó mọ gbilẹ̀ sún ayọ̀ tí gbogbo agbára tó fi jẹ́ lọ́rùn yẹn ní orúkọ Jésù Kristi.
Ìsinmi ayọ̀ rẹ kó túbọ̀ mọ́ gbilẹ̀. Tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni bàbá.
Àrí kí mo tún mọ pọ̀ ní ọlá àti wà àti gbára àti gbéga ìṣòro rẹ.
Ní orúkọ Jésù kí mo túbọ̀ mọ́ pọ̀ nínú ọlá àti ìṣelógo rẹ bàbá.
Àrí kí mo tún mọ pọ̀ nínú ìbùkún àti láti wà rẹ sẹ. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ èyí tó ń ṣòun láàyè, ọwọ́ ọ̀tún wa agbára rẹ èyí tí a gbéga ni mo béèrè fún Olúwa gbé lé mi lórí.
Ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ tó ṣe ńlá ni. Ní orúkọ Jésù máa gbéga fún mi, Olúwa gbé mi lórí.
Olúwa súre fún mi sẹ, Olúwa pàpẹ́tà súre fún mi, àìláti rí tẹ bàbá súre fún mi sẹ ní orúkọ Jésù yà súre fún mi.
Olúwa súre fún mi. Ọba ẹ̀mí súre fún mi bàbá. Ní orúkọ Jésù Olúwa súre fún mi.
Àìrí tó bẹ̀rẹ̀ níbi wípé àìrí nínú ìsinmi àti mi wà ní èmi ó tún bọ̀ pọ̀ sí ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ ni.
Àní tó bẹ̀ débi wípé èmi ó tún máa pọ̀ sí ní ọ̀tun, ní ohun rere, ní àṣírí ayọ̀, ní ìgbéga.
Àìrí ní ohun rere, àìrí ní àṣírí ayọ̀, àìrí ní ìgbéga ní ìbùkún, èmi ó tún bọ̀ pọ̀ sí ní ògo, àìrí ju bí èmi gan ṣe fojú sùn lọ.
Èmi ó tún máa pọ̀ sí ní ògo.
Bàbá ọ̀yà gbọ́wọ́ ọ̀tún agbára lé mi lórí, ọ̀yà sórí tèmi wá súre fún mi sẹ́yìn, ọ̀yà súre sínú ayé mi, ọ̀yà súre fún mi, ọ̀yà súre sínú ayé mi.
Olúwa, ọwọ́ ọ̀tún agbára rẹ gbé lé mi lórí bàbá. Olúwa súre sínú ayé mi bàbá.
Ayé mi kó tó bọ̀ fọ́ ológo bó ti mọ̀ lọ, àìkó tó bọ̀ gbẹ̀ ní ògo bó ti bẹ̀ lógo lọ.
Ayé mi kó túbọ̀ máa fọ̀ nínú ògo bàbá.
Ètò pé ìwọ lásán ti mú mi kó òdòdó gbogbo ti ń ṣe làálàá àṣìṣe àṣekára ọjọ́ pé ni o sì mú ọdún ìsinmi ayọ̀ lọ.
Olúwa Ọlọ́run àánú bàbá.
Ọwọ́ tó agbára rẹ ni mo béèrè fún o.
Ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ mo béèrè fún o.
Olúwa, ìfẹ́ látọ̀ fẹ́mi àánú látọ̀ rí tí mo rí gbà lọ́dọ̀ rẹ ni èyí tó fi mi jáde kó òdòdó ti ń ṣe iṣẹ́ ọjọ́ pé àti làálàá àṣìṣe àṣekára ọjọ́ pé ni tó fi wọnú
Ìfẹ́ látọ̀ fún mi bàbá. Olúwa Ọlọ́run àánú, ọjọ́ pípẹ́ à
Yá mọ́ fi fà mí sókè sí ní ojoojúmọ́ ju àtiwá lọ. Mọ́ fi mú mi lọ síbi gíga ní ọ̀tún lójoojúmọ́. Mọ́ fi fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi pátápátá ní ọ̀tún lójoojúmọ́. Kí ni ọ̀rọ̀ Ọlọ́run? Ó ní èmi yóò mọ lékè sáá, orí lèmi yóò mọ jẹ́, èmi kì yóò jẹ́ ẹrù. Orí àwọn ọmọ kìnìún àwọn ṣẹlẹ̀ bí a sì mọ pa wọ́n, ṣùgbọ́n àwọn tí wọ́n ń gbẹ́kẹ̀lé òun Ọlọ́run alààyè wọn kì yóò sọ̀rọ̀. Ìlérí Ọlọ́run fún ayé mi nìyẹn. Ìmọ̀ bóyá títí ẹ nítorí pé kí ni kálukú lọ́mọ títí ẹ, àwa yóò ní dìjà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọwọ́ ọ̀tún wa gbára rẹ mo bèrè fún wa fi dì mí mú, fi di ọwọ́ ọ̀tún mi mú. Bó ṣe mú wọnú sinmi ayọ̀ yìí lọ́sẹ̀ èyí tí wọ́n ṣe àtìmọ́ tó fi ṣe oṣù keje ní oṣù àmì ìjẹ́ pé ní gbogbo ojú ayé mi ọmọ rẹ láti mọ yọ̀ níwájú rẹ, láti mọ fi gbórúkọ rẹ ga. Oṣù tí wọ́n wọ́ wọnú sinmi ayọ̀ pátá, Olúwa ẹ̀yà fọwọ́ ọ̀tún agbára mọ́ fi fà mí sókè ní ọ̀tún àti wá lọ. Fífìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi ní ojoojúmọ́, kí n mọ tayọ, kí n mọ lékè, kí n mọ fọ ní ògòjò àti wá lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run ayérayé, ọwọ́ ọ̀tún wa agbára rẹ mo béèrè fún.
Ọlọ́run ayérayé, ọwọ́ ọ̀tún wa agbára rẹ mo béèrè fún o.
Ọwọ́ ọ̀tún wa agbára tó ṣòwò tó ṣòwò ògo tó ṣòwò yanu ni.
Olúwa tó ṣe ńlá tó ṣe ògo.
Ọwọ́ ọ̀tún agbára tí à ń gbéga nígbà gbogbo lọ́jọ́ gbogbo ni.
Olúwa lórúkọ Olúwa fi ọwọ́ ọ̀tún mi mọ́ láti fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi.
Olúwa fi di ọwọ́ ọ̀tún mi mọ́. Àyà láti fi di ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ dà.
Ọwọ́ ọ̀tún wa agbára rẹ dá.
Olúwa fi di ọwọ́ ọ̀tún mi mọ́. Àyà láti fi di ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi.
Olúwa láti fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi.
Èyí tó ta sọ wípé èmi ọmọ lékè sáà ni, orí èmi ọmọ jẹ́ ni ní gbogbo ọ̀nà láyé mi kì yóò jẹ́ ọ̀rọ̀.
Ní orúkọ Jésù, èmi ò mọ lékè sáà ni.
Àwọn ọmọ kẹrẹ́ àmọ́ ṣe ibà sí máa pa wọn, ṣùgbọ́n àní àwọn tí wọ́n gbẹ̀kẹ́ wọn kì yóò ṣàlẹ̀ tó pé èmi kì yóò ṣàlẹ̀ tó dára.
Èmi ni Ọlọ́run àánú bàbá. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ bàbá.
Ọ̀yá ọwọ́ ọ̀tún agbára fi dì mí mọ́.
Olúwa fi dì mí.
Ọ̀yá ju tí àtẹ̀yìnwá lọ, bó sì fẹ́ ńlá ìdànù ńlá tí ó fi mú mi wọnú àìní ìsinmi ayọ̀ mi lọ.
Ju tàtẹ̀yìnwá lọ bàbá. Orúkọ Jésù.
Ọ̀yá àtúbọ̀ mọ lò pẹ̀lú mi. Àyà láti mọ mú mi tayọ ju àtẹ̀yìnwá lọ, láti mọ mú mi lékè ju àtẹ̀yìnwá lọ, láti mọ mú mi fọ̀ ní ògùn àtẹ̀yìnwá lọ, láti mọ gbé mi lójú àtẹ̀yìnwá lọ, láti mọ mú mi gbòòrò ní òre àtẹ̀yìnwá lọ.
Wá túbọ̀ máa lò pẹ̀lú mi. Wá túbọ̀ lọ mú mi tayọ pẹ̀lú mi. Wá láti máa gbé mi Láti máa mú mi gbòòrò.
Àní ògo ayé mi kó tó àwọn tọ́jú àtẹ̀yìnwá lọ ní orúkọ Jésù Kristi.
Ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí máa tàn.
Àní ọwọ́ ọ̀tún agbára fi dì mí mọ́ ní orúkọ Jésù àtẹ̀yìnwá.
Lórúkọ Jésù, ọwọ́ ọ̀tún agbára rẹ.
Àkébí tó mọ̀ fọ̀ ní ògo bó ti mọ̀ lọ, láti tó mọ̀ sọ̀rọ̀ nínú ògo, láti tó mọ̀ pàṣẹ nínú ògo, láti tó mọ̀ fò nínú ògo.
Olúwa fi dì mí bàbá. Olúwa wá túbọ̀ máa sọ̀rọ̀ nínú ògo.
Àní àyè kó tó mọ̀ gbà mí lókè lójoojúmọ́.
Wá túbọ̀ máa fọ̀ nínú ògo.
Àríkẹ́ mi mọ̀ ṣe wálé mọ́ láíláí ní orúkọ Jésù Kristi.
Ayé Olúwa kéèyàn má ṣe wálẹ̀ mọ́ láéláé.
Nítorí pé ìwọ ni Ọlọ́run alágbára àìtóbi jùlọ tó dá mi láre, tó ṣe mí lógo, èyí tó mú wọnú sinmi ayọ̀ lọ, àyè tó mú mi bọ́ ṣe iṣẹ́ làálàá ìdàbọ̀dọ̀ gbogbo ni.
Torí pé ìwọ ni Ọlọ́run alágbára. Orúkọ Jésù. Tó mú wọnú ìsinmi ayọ̀ lọ bàbá. Gbogbo tí ń ṣe làálàá ìṣẹ́.
Olúwa, ọwọ́ ọ̀tún agbára fi dèmí, ọwọ́ ọ̀tún mi mọ́.
Ọwọ́ ọ̀tún agbára rẹ.
Ẹ̀yà mọ́ fi fà mí lọ́wọ́ sókè lójoojúmọ́, wọ́n fi gbé mi lóṣòkè, wọ́n fi gbé mi ga, wọ́n fi mi ta lójoojúmọ́ ní gbogbo ọ̀dọ̀, ní gbogbo ọjọ́ ayé mi sẹ́yìn.
Olúwa máa fi fà mí lọ́wọ́ sókè lójoojúmọ́ bàbá. Ní gbogbo ọ̀nà, ní gbogbo ọjọ́ ayé mi.
Àyè kí bẹ́ẹ̀ mọ́ fọ ní ògo ju àṣewá lọ, àyè kí mọ́ gbẹ̀rẹ̀ ní ògo àṣewá lọ.
Kéèyàn máa fọ̀.
Nítorí pé ọ̀rọ̀ rẹ ni pé àyè mi ọmọ lékè sáà ni, èmi ò ní wà láíláí, orí èmi ọmọ jẹ́ mi kì yóò jẹ́ láíláí.
Olúwa torí pé ọ̀rọ̀ rẹ ní pé èmi ọmọ lékè sá.
Bẹ́ẹ̀ ni àyè mi ọmọdé àti àṣẹ kò lè mi orí kì yóò ṣàlàyé orí tó dára.
Orí lèmi ọmọ jẹ́, èmi ò ní wálẹ̀.
Olúwa, ọwọ́ ọ̀tún agbára fi dì mọ́, fi gbé mi lọ, fi gbé mi ga, ọ̀yà mọ́ fà mí sókè yàrá gbogbo.
Ọwọ́ ọ̀tún agbára rẹ. Olúwa fi dì mí, má fi gbé mi ga bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Má sì gbàgbé wípé Yorùbá sọ̀rọ̀, wọ́n ní ẹnu ẹni là fi kọ ǹjẹ́ àbí ǹjẹ́, àpèmọ́ra ẹni là ń pè tèmi dire. Pàṣẹ fún iṣẹ́ ọwọ́ mi ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ǹjẹ́ mo pa láṣẹ ni gbogbo tí ń ṣe ògo mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, ire ayé mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi pátápátá, ìran rere ayọ̀ mi, ibi tí ẹwà ọkàn mi o, bẹ́ẹ̀ ṣe débẹ̀ kọ̀ọ̀kan mi o, Talentino yìí kọ̀ọ̀kan mi, tá la fi sọ ibi tá a kàn yín mọ́ kọ̀ọ̀kan mi. Ohun kan ṣoṣo tọ́kàn mi ni wípé ẹ kúrò níbi tí ẹ wà yẹn, ẹ padà sọ́dọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí dílò fún mi tó pé èmi ò ní nǹkan tí mo ní ni mo ń pa láṣẹ. Ọlọ́run tí mo wọnú ìsinmi ayọ̀ mi lọ, èmi ò ní nǹkan ṣe pẹ̀lú làálàá àti ìdààmú. Ẹnikẹ́ni agbára kágbá ìjọba yóò tó bá dúró lójú ọ̀nà wípé kò síbi tí ẹ lọ, ẹ kọlù wọn, ẹ lọ lóru, ẹ rún wọn tómtóm tútú láì kò síbi kankan. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ẹ gbọ́ gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run àti gbogbo tọ́lọ̀ dá, ibikíbi yóò kó tẹ́ ẹ̀tọ́ àti pín mi lè wà, ẹ kọjá lọ síbẹ̀, ẹ lọ mọ̀ gbà fún mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Àti wọnú abala kejì 2024, Ọlọ́run tí mo wọnú ìsinmi àlọ́, ẹ kọjá lọ sí gbogbo kíbi àtọ́dọ̀ ẹnikẹ́ni tẹ́ ẹ̀tọ́ mi wà, ẹ lọ mọ̀ gbà fún mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ láì kò síbi kankan. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ẹ gbọ́ ohun gbogbo tí ṣe ògo mi, ẹ̀tọ́ mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, àṣeyọrí mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi.
Àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, níbo lẹ wà?
Ó ní bọ́lẹ̀ wà ìyẹn ọkàn mi, ọwọ́ ẹni tẹ́ wà kọ̀ọ̀kan mi, ibo la gbé pamọ́ sí kọ̀ọ̀kan mi, tàlẹ́ntì lòyún kọ̀ọ̀kan mi.
Ọwọ́ ẹni tẹ́ wà kọ̀ọ̀kan mi.
Ohun kan ṣoṣo tó kàn mí ni wípé kí ni ẹ kúrò níbi tẹ́ wà yẹn, ẹ padà sínú ayé mi, àdẹ́bẹ̀rẹ̀ sí jìnnà fún mi ní orúkọ Jésù Kristi.
Talẹ́ni tí ń lò kọ̀ọ̀kan mi. Ẹ kúrò níbi tẹ́ wà. Ẹ padà sínú ayé mi bàbá. Ní orúkọ Jésù.
Àìní Ọlọ́run tí mo mú kúrò níbo tí ṣe iṣẹ́ àti àṣekára ìdààmú àti ìnira, ó ti mú wọnú ìsinmi ayọ̀ lọ.
Ọlọ́run tí mú mi kúrò níbi Olúwa Ọlọ́run àánú.
Èmi ti wà nínú ìsinmi Ayọ̀ èyí tí Ọlọ́run alágbára yẹn ti mú mi wọ̀ lọ.
Ó ti mú wọnú
Sọ fún ìdí èyí, èmi ò ní nǹkan tí mo ní nǹkan àì tí mo ní yín ni mo ń pa láṣẹ fún yín. Ohun gbogbo tí ń ṣe ògo mi, àyànmọ́ mi, ṣẹ̀dá mi, eré ayé mi, gbéga mi, eré ayé mi gbogbo pátá, àìníbi tí ẹ̀ wà yẹ kọ̀ọ̀kan mi, àyẹ kúrò níbẹ̀. Mo pa láṣẹ ní orúkọ Jésù Kristi, ẹ padà sún ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi. Ìjọba láti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi kọ́ máa láṣẹ lèmi ṣe, èmi kí pàṣẹ mo ti ṣiṣẹ́ ọwọ́ òun rẹ̀ yèmí wí. Ìyẹn mo pa láṣẹ ní orúkọ Jésù Kristi, ẹ̀yà àyẹ kò mi ẹ padà sọ gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, ògo mi, àyẹ̀wò mi, ṣẹ̀dá mi. Ìyá ẹni kan bí agbára bí ìgbìmọ̀ kan wà bí tó ní kò sí tọ́jọ́ bí kò síbi tẹ̀ ń lọ, ìyá ẹ kọlù ẹ lọ́wọ́ lórí ẹrù wọn gbogbo ní orúkọ Jésù Kristi mo pa láṣẹ. Àdẹ kọlù wọn, ẹfọ́ sún ẹnu wọn lóru, ẹrù wọn gbogbo ní orúkọ Jésù Kristi. Àdẹ pàṣẹ ẹbẹ̀ sí jùlọ fún mi pàpà láì mú ní àkàndá ni. Ẹ wá gbọ́ ohun gbogbo tọ́lọ̀ dá pátá, ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ lọ́wọ́ láàyè, gbogbo tí ṣe ẹ̀tọ́ mi pè mí, eré ayé mi, ibikíbi ó kọ̀ lọ́wọ́ nínú orúkọ ẹ bẹ̀rẹ̀ sí gbà padà fún báyìí, àdẹ bẹ̀rẹ̀ sí padà fún báyìí, àdẹ bẹ̀rẹ̀ sí gbà padà fún báyìí, ẹ bẹ̀rẹ̀ sí gbà padà fún báyìí, àdẹ tẹ̀lé tẹ̀lé, àdẹ bẹ̀rẹ̀ sí gbà padà fún báyìí ní orúkọ Jésù Kristi, àdẹ bẹ̀rẹ̀ sí gbà padà fún ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, abala kejì 2024 látún ti mú yìí o. Mo pa láṣẹ ní mi ò dá lábàá, ẹ̀bẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, ẹ̀bẹ̀ sí kàn mí lára láti mọ mú ìròyìn ayọ̀ mi wá fún mi, ẹ̀rí rẹ̀ ayọ̀ mi nínú abala kejì 2024 yìí. Nítorí pé Ọlọ́run ti mú wọnú ìsinmi ayọ̀ mi lọ. Ọ̀yá kó bẹ̀rẹ̀ sí lógo, kó bẹ̀rẹ̀ sí tayọ, kó bẹ̀rẹ̀ sí mi gbogbo ayé pátápátá láì kù síbi kankan ju bí èmi kankan ṣe lérò lọ, àní ju bí ẹnikẹ́ni ṣe lè lérò lọ ní àgbáyé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, ẹ̀yà áńgẹ́lì ayọ̀, ẹ̀yà ángẹ́lì ìròyìn ayọ̀ mi, ẹ̀ní dàda kúrò, mo tún paláṣẹ fún yín ní ọ̀tún àti wọnú abala kejì 2024 wo. Àní Ọlọ́run tí mo wọnú sinmi ayọ̀, sinmi ògo mi lọ́sẹ̀ ní orúkọ Jésù. Ẹ̀bẹ̀ sí kàmi láti mọ jíṣà mi fún mi, àní tútà àtẹ̀yìn wá lọ, ẹ túbọ̀ kàmi láti mọ jíṣà mi fún mi, àní tútà àtẹ̀yìn wá lọ, ẹ túbọ̀ kàmi láti mọ jíṣà mi fún mi sẹ́, àní tútà àtẹ̀yìn wá lọ, ẹ túbọ̀ kàmi láti mọ jíṣà mi fún mi ní orúkọ Jésù Kristi. Àní ẹ túbọ̀ kàmi láti mọ jíṣà mi fún mi sẹ́, àní túbọ̀ kàmi láti mọ jíṣà mi fún mi sẹ́. Ọ̀yá ẹ̀rí rere ayọ̀ mi, ẹ̀rí rere ṣẹlógo mi, ọ̀yá àní kó túbọ̀ wá gbilẹ̀, kó túbọ̀ gbòòrò, kó túbọ̀ lágbá, kó túbọ̀ tayọ, àyè tó wọ́n nípa bá àjọ tí wà lọ. Ètò ìpàdé láti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi, èyí tẹ́nikẹ́ni ò sì lè yí padà lẹ́lẹ́ wípé kí ni àní ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè, àyè láti bí mímọ́ lèmi ọmọ nígbà gbogbo ọjọ́ gbogbo gbogbo àtìlẹ́yìn Ọlọ́run láti sọ̀nà wá àní tèmi ní gbogbo ọ̀nà. Ìjẹ́ nínú abala kejì 2024 táwọn lọ, èyí tí Ọlọ́run ti mú mi wọ́n ìsinmi ayọ̀ mi lọ, àní kó gbogbo tí ń ṣe iṣẹ́ ìlànà àti mi, mo paláṣẹ o ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yà ń kẹ́yìn ayọ̀ oníròyìn ayọ̀ mi, ẹ̀bẹ̀ tí kẹ́mi láti mọ jíjà mi fún mi sẹ́. Ọ̀yá ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí fọ́ ológun àti wá lọ, ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí fọ́ ológun àti wá lọ, iṣẹ́ mi, ilé ọ̀dọ̀ mi gbogbo ti kọ́ bẹ̀rẹ̀ sí fọ́ ológun àti wá lọ, ohun rere ayọ̀ mi kọ́ tó bẹ̀rẹ̀ pàpà àti wá lọ, àyíké mi kí mi tó máa ní ẹ̀rí ayọ̀ tó àti wá lọ, àní ẹ̀rí ayọ̀ mi kó tó máa lógo, tó bọ̀ gbilẹ̀, kó tó bọ̀ gbòòrò àti wá lọ, láti mọ̀ mi gbogbo ayé pápátá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ti dá mi láre, mo bọ́ pátápátá bó ti ṣèdálẹ́bi. Ọlọ́run ti mú wọnú ìsinmi ayọ̀ mi lọ. Èmi ò ní kàn ṣe pẹ̀lú ìdààmú, ìfòòró, ìyà, wàhálà mọ́. Ẹ̀yin wo lẹ bá tún wá tún ra mọ́ wípé àà ẹ̀ kò ní jáwó náà ni nínú abala kejì yìí àbí nínú oṣù keje yìí, ẹ tún bá mi fi ẹ̀yin lẹni wàhálà yín. Ohun kan tí mo ní sọ fún yín ni wípé àánú àtòrọ̀fẹ́ ọ̀ká kò lórí ayé yín. Bóyá ẹ lọ ṣòfò dànù, àti ẹ̀yin àti gbogbo tí ń ṣe tiyín àti ilé àtọ̀nà yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ ìpẹ́ ní ìka ayọ́lẹ́lá dára ènìyàn gbogbo bàtà, èyí tẹ́ sọ wípé ẹ kò ní jáwọ́, ẹ kò ní gbà, ẹ kò ní jẹ́ yẹn. Ẹ gbọ́ o, àní Ọlọ́run ti dá mi láre sẹ́, àní èmi ti bọ́ gbogbo tí ń ṣe ìdálẹ́bi. Ọlọ́run ti dá mi láre, èmi ti bọ́ gbogbo ìṣẹ̀lẹ́bi. Ọwọ́ ọ̀tún wa gbára rẹ̀, Ọlọ́run ti tún fi mú mi wọ́ọ́dún àní ìsinmi ayọ̀ mi lọ. Èmi ò sì dídán, àní àkọ́nilẹ́rú, àní mọ̀ sí àṣẹ kárakára, àní bí ti gbàdé mọ́. Èyí mo ṣe ké ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ dáadáa, gbogbo ẹ̀jẹ̀ yẹn kò ní jáwọ́, kò ní ẹ̀jẹ̀ tó lọ tún ra mọ́. Àyè láti bọ̀ jíjẹ́ ogun mìíràn nípa tèmi, àyè lómi àti nípa ayé mi, àánú kákò lórí ayé yín, ọ̀rẹ́ ọ̀fẹ́ kákò lórí ayé yín. Ọ̀yá àti ẹ̀yẹ àti láti gbogbo agbá àti àtọ̀dọ̀ yín, ọ̀yá ẹ lọ́kẹ́ lọ ṣòfò dànù, ẹ lọ́kẹ́ lọ rún dànù, ẹ lọ́kẹ́ lọ ṣòfò dànù. Àní láì kò síbi kankan, àti ẹ̀yẹ àti ilé àti ọ̀nà àti gbogbo agbára yín pátá, àní ẹ lọ́kẹ́ lọ ṣòfò dànù. Nítorí wípé àní Ọlọ́run ti dá mi láre, kò sí dálẹ́bi kankan fún mi mọ́. Ọwọ́ ọ̀tún wa agbára Ọlọ́run ó ti mú wọnú sinmi ayọ̀ lọ. Èmi ti bọ́ gbogbo tí ń ṣe iṣẹ́ àṣẹ kárakára mọ́ ilé mọ́ bá mọ́ fà kọ́mọ́tò lọ́wọ́ àyíkẹ́rẹ́ rẹ̀ kó bọ̀ wá sí mo ṣe. Èyí mo ṣe parí àṣẹ Ní orúkọ Jésù Kristi, ọ̀yá àní gbogbo yín pápátá ẹ̀ ń ṣòfò dànù. Àánú àti ọ̀rẹ́ kákòrò ẹ̀ lọ́kẹ́ lọ́rùn ẹ̀ kẹ́ lọ́ ṣòfò dànù ní orúkọ Jésù. Ẹ̀ lọ́kẹ́ lọ́rùn ṣòfò dànù, kẹ́ lọ́rùn dànù ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí fún ìjẹ́rìí agbára rẹ ní àkọ́tún nínú ayé mi nínú abala kejì 2024 yìí tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí bá mi ṣe, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí bá mi rìnrìn àjò yẹn togotogo. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Olúwa ó ṣé o. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yín padà sọ́dọ̀ rẹ. Èyí fún ìjẹ́rìí agbára rẹ ní àkọ́tún nínú ayé mi tí gbogbo agbára tó fi jọ lọ́rùn ni. Èyí fún ìrìn àjò tuntun mìíràn tó tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú mi nínú abala kejì 2024 yìí, nípa mímú wọnú ìsinmi ayọ̀ mi lọ, àìmú wọnú tura mi lọ, àìmú kó nípa ṣe iṣẹ́ àṣekárakára mọ́ iṣẹ́ bí eré mọ́ jẹjẹrẹ mọ́ ìdákojọ́ ni, àyípa mímú ayé mi tẹ̀síwájú fún rere mọ́ fífọ́ ní ògo. Ògo ní forúkọ rẹ. Ọlọ́run bàbá, mo mọ̀ lóore o, mo sọ wípé o ṣe èyí ni mo ṣe kí Olúwa síwájú àti ọ̀yà mọ̀ gba ògo lọ, ọ̀yà mọ̀ gba ìyìn lọ, ọ̀yà mọ̀ gbògo lọ, ọ̀yà mọ̀ gba ìyìn lọ. Olúwa, ju abala kìíní àti ju gbogbo ìrìn àjò ní òkúta ṣùgbọ́n kọjá lọ, wá gbọ́ sọ àṣẹ àtagbára àti lẹ́mìí mímọ́ rẹ kájọ àti wá lọ, láti mọ kọ́ wa, láti mọ bọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ dárí wa, láti mọ fi tó agbára rẹ hàn, láti mọ mú agbọ́ ọ̀rọ̀ rẹ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, láti mọ kọ́ rẹ kó tó bọ̀ lápẹ́ kó tó mọ ṣùgbọ́n ayé wa lójoojúmọ́, láti mọ mú kí ẹ̀rí rẹ kó tó mọ jẹjẹrẹ kó wájú àti lójoojúmọ́ ní ọ̀tún lójoojúmọ́. Olúwa, kó agbára àti lẹ́mìí mímọ́ kalẹ̀, ọwọ́ ọ̀tún àgbàrá tó bọ̀ nàjú àti wá lọ, wá tó bọ̀ sùúrù tí wáyé àti ọjọ́ lọ. Ògo ní forúkọ ìwọ ti ṣe èyí títí ìlà ọmọ ìyá mọ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́, títọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Àtóbi jù, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, adá gbogbo padà sọ́dọ̀ rẹ, àti àwa tí a wà níbí àti gbogbo àti wọn gbọ́ wa tí wọ́n wò wá, àyàn ló gbà sọ pé ṣe gba ọpẹ́ àti ẹ̀yìn fún ìsinmi ayọ̀ tí wọ́n lọ́ọ́ mú wa wọnú rẹ̀ lọ, fún ìṣílọ́wọ́sẹ́ tí ó ṣí wa lọ́wọ́ ṣé kò ní gbogbo tí ń ṣe wàhálà, ìdààmú, iṣẹ́ àṣekárakára ọjọ́ pípẹ́ ni mọ́ lé mọ́ bá mọ́ fà mọ́ tó kọ́ mọ́ tó lọ́wọ́ àgàn ẹ̀gàn ọjọ́ pípẹ́ ni. Olúwa, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ẹ̀yìn. Nítorí pé ayé wọn tó mọ̀ dábàá tí kò rọ̀ mọ́, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ẹ̀yìn títí láwọn mọ̀ yìn ọ́ láàmú gbórúkọ rẹ̀ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀, ó ṣàṣepẹ̀lú ayé wa ní gbogbo ọ̀nà ayé wa, ó bẹ̀rẹ̀ sí fọ̀ ní ògùn ju àti wa lọ. Àní agbára àti ọkàn tí ayé nìkan wá nílò láti lè jàjàyè dé ìjọba ọ̀run, ó yọ̀ǹda rẹ̀ fún wa ní orúkọ Jésù Kristi. A ní gbogbo ọ̀nà àtúbọ̀ jẹ́ ìdarí ju wẹ́jà ìdarí rẹ̀ lọ, ọwọ́ ọ̀tọ̀ ló tún mọ gbéra bó ti gbé wa rẹ̀ lọ, ògo sì jẹ́ tọ́lọ́run pọ́bátá ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlùkù.
Àmín, àmín.